Ẹ káàbọ̀ sórí ìkànnì ẹ̀fọn abalẹ̀ fún adáadáa fídíò tó ń ṣòlẹ́gbẹ̀ wa. A sì máa pílẹ̀ fún ẹ̀wọ̀ inú fídíò tẹ́ ń wọlé ẹgbẹ́ mi. Ẹ̀wọ̀ tún pẹ́ẹ́pẹ́ẹ́ àṣírí tẹ́ bá ń gbọ́ àṣírí pẹ́rẹpẹ́rẹ́, àwọn àṣírí àgbọ̀yanu òun lọ́tí inú fídíò tẹ́ ń wọlé ẹgbẹ́ mi. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ àkọ́kẹ́ fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kẹ́ máa bá a ká lọ bá ń tú àwọn àṣírí kàǹkàǹkà yìí. Ẹ wò ó láì fòpá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ fídíò náà rèé. Ẹ̀ka sojú abẹ́ ń kó.
Kọ́nàkọ́nà ti ná ọmọ ẹ̀gà, ìjà ti dé. Fúlàní ti lọ ká Sunday Igbòho mọ́lé. Májàsọ́lá ti jẹ́wọ́ ọmọ ọkọ. If you reach your turn, kò jẹ́wọ́ ọmọ àlè. Kọ́nàkọ́nà ti lọ ná ọmọ ẹ̀gà o, ìjà ò bọ̀, ìjà dé ni, ogun dé. Àdìsá ti yarí, wàhálà ti wà, wàhálà ti wà. Tó bá ń gbọ́ wàhálà, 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 wàhálà. Àwọn Fúlàní wọn kì í ṣe èèyàn. Àwọn ajínigbé yẹn, wọn kì í ṣe èèyàn, ẹranko nínú èèyàn ni wọ́n. If they have the audacity láti máa lọ pa olóyún, àní wọn tún wá bá mọ níwọ̀n, wọ́n tún wọ ìlú Ìgbòho lọ, wọ́n lọ ká Sunday Ìgbòho mọ́lé. Wọ́n ní kí ló fẹ́ ṣe? Wọ́n ní kí ló fẹ́ dá lára? Wọ́n lọ ká mọ́lé, wọ́n enter ẹ̀. Tó bá ń gbọ́ "If you enter me, I go enter you, if you me I go." Wọ́n lọ enter Sunday Ìgbòho mọ́lé, wọ́n lọ ka mọ́lé. Wọ́n ní nothing dey happen, wọ́n ní kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Ó ga o, àrífín yẹn ti pọ̀ gan o. Ọlọ́run, àrífín yẹn ọmọ àárín ọmọ Yorùbá sí àwọn Fúlàní ó ti pọ̀ gan. Wọ́n ti rí wa fín gan, wọ́n ti rí wa fín gan. Ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ Àkànbí ọmọdódó sledgehammer, daddy Àkànbí ọmọdódó dẹ ṣẹ́tìrì. Èmi máa dúpẹ́ lọ́wọ́ Tinubu o. Ẹlòmíì lè máa rí bí nǹkan kan. Èmi máa dúpẹ́ lọ́wọ́ Àkànbí torí yín ní kẹ́ni lè ṣe mí. Tinubu, ẹ jẹ́ kó máa lọ báyìí. If they enter us, make we enter them. If they come for us, make we come for them. Ẹ má dá sí, ẹ má dá sí. Tí èèyàn méjì, ọmọ kékeré méjì bá jọ ń lérí síra wọn pé wọ́ ó yà wá ṣe é léṣe nìkan, wọ́n máa ń fi wọ́n lẹ̀ ni. Ẹ fi wá lẹ̀. Tó bá ti enter wa, káwa náà enter wọn. Ẹ má dá sí i rárá. Tinubu, thank you. Bàbá mi Àkànbí ọmọlódò dẹ, mo láì bẹ́ẹ̀ ṣe mójú kúrò yẹn, because àwọn people yìí, wọ́n ti kọjá be careful. Wọn ò kí ẹ̀fẹ́ ní bọ́dì. Wọ́n máa wọlé máa nísìnyí nílẹ̀ Yorùbá ń sì kí pé wọ́n fẹ́ wọlé gba ransom, wọ́n fẹ́ wọlé pa anybody ni. Ẹgbẹ́ olóyún, ẹ bèrè millions of naira nílùú Ìgbòho gangan gangan, nílùú Májàsọ́lá, nílùú Àdìsá. Ẹ má bá mi dárúkọ àwọn orúkọ Sunday Ìgbòho tí mi ìrántí dárúkọ, àwọn orúkọ Sunday Ìgbòho tí mi ìrántí, ẹ má bá mi dárúkọ ẹ. Ẹ lọ ká mọ́lé, ẹ lọ do mọ́lé. Ẹ gbé odidi olóyún, ẹ bèrè orí burúkú owó millions. Wọ́n ní kán lọ gbé fún yín, wọ́n gbówó déwájú yín, ẹ pa ẹni tó gbówó wá, ẹ tún pa olóyún tẹ́ ẹ jí gbé. Ọ̀gá, àrífín yẹn ti pọ̀ gan o. Bí jọ́tà bẹ̀rẹ̀ love tá ti ń kiss mi mọ́, jọ́tà bẹ̀rẹ̀ love tá bẹ̀rẹ̀ sí ní kiss, tá bẹ̀rẹ̀ sí ní wo, tá bẹ̀rẹ̀ sí ní fara wa nínú gbọ̀n, tá bẹ̀rẹ̀ sí ní pera wa lórúkọ. God bless you. Ẹ gbé ogun lọ kọ́mọ aládìkún mọ́lé Àdìsá òòṣà, ẹ lọ ka mọ́lé ẹ̀, ẹ lọ wọnú ẹ̀. Ó ga o. Weekend máa weekend gan láàrin gbogbo wa o. Ẹ lọ, ẹ bèrè, ẹ kàn béèrè millions millions lórí ilẹ̀ wa, wọ́n dẹ̀ ń kó fún yín millions yóò tún wá tẹ́ yín lọ́rùn pẹ́pẹ́ tó máa ń pa wá. Ẹ̀ ń pa láboyún nílùú Ìgbòho, nígbòho, Ìgbòho mọ̀rẹ́ táti sọ̀rọ̀ sí lẹ́yìn òdì mọ́. Ẹ ní respect o, ẹ ní respect now. Ẹ ní ẹ̀yin àwọn agbá wa, ẹ̀yin ọba wa, ẹ má dá sí i. Ẹ jẹ́ ká jọ ṣeré fúnra wa. Kẹ́nìbọ̀dì má dá sí i. Ẹ bá mi ṣe bí bàbá mi, bàbá yé là gbé. Tẹ bá ti ń lérí sí bàbá mi, máa ní ẹ fi wọn lẹ, ẹ jẹ́ ká jọ nọra wa. Ẹ fara Fúlàní ẹ̀ sílẹ̀, fàwa náà sẹ, ẹ jẹ́ ká jọ nọra wa, ẹ má dá sí i. Táwọn bá wọn bá ń support wọn lábẹ́lẹ̀, yìí náà máa rún wọn lábẹ́lẹ̀. Ẹ ká máa support wọn náà lábẹ́lẹ̀. Kò lè máa lọ bẹ́ẹ̀ náà nílẹ̀ Yorùbá. Ẹ kò máa wọlé, máa gbé wa anyhow. Ẹ lọ ká Sunday kọ́nàkọ́nà yín ti ná mẹ́ẹ̀ga o. Ogun ti dé o. Láti sábà ti wà ní wọ́n ti wà on ground pẹ̀lú yín, jagunjagun lòun ṣàlàyé làgbàgbẹ́ ní Yorùbá wuyì máa wà on internet pẹ̀lú yín. Janujanu lèmi, Jagunjagun máa wà on ground pẹ̀lú Sunday Igboho nìyẹn. Èmi jánujánu máa wà on internet pẹ̀lú, máa jánu lórí íńtánẹ́ẹ̀tì, máa pariwo, ayé máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ò ní dákẹ́, mi ní fi ilẹ̀ lọ́rùn. Má ti fi iṣẹ́ dé ẹ̀kọ́ kí n sùn, máa bọ́ta fún yín pé a máa pa, a máa jọ máa fọlẹ̀ Yorùbá mọ́ ni. Àwọn ò ní fi yín sílẹ̀ lọ́rùn. Kí ló dé? Àrífín yẹn pọ̀ gan o, ó pọ̀ gidi gan. Ẹrí wa fín gan, ẹrí wa fín gidi gan, ẹrí wa fín. Ó kàn, ó ti get started. Ẹ ti lọ sí Ìgbòho, ẹ ti lọ sí Ìgbòho ní sókè. Ìgbòho ti, Ìgbòho náà ti tẹ̀lé sí Ìgbòho nísìn. Ó lóun fún yín ní 2 hours, two ultimatum. Àwọn tó kù tẹ̀ wá kó wèrèrè o, wèrèrè o, wèrè ní ògún gbọ́. Tẹ́pà rẹ̀ ni sọ fún yín pé olórí burúkú ni yín, wèrè ní yín. Ẹ wọ̀lú, ẹ gbé olóyún, ẹ béèrè millions of naira, wọ́n gbówó yẹn lọ bá yín nínú igbó. Ẹ pa ẹni tó gbówó wá, ẹ pa olóyún pẹ̀lú oyún inú ẹ̀, ẹ tún fowó yẹn ra irinṣẹ́, ẹ tún wá kó àwọn míì nílẹ̀ Yorùbá, nílùú Ìgbòho. Ògún gbọ́, mọ̀ ní fi yín tó bá gba ká fiṣẹ́ sílẹ̀, kí máa wá sí ojoojúmọ́, every, kí máa wá sí internet ní every day, 2 hours yẹn, èmi máa dúró lórí péjì fún 2 hours tí Sunday Igboho fún yín ni. Tó máa bí yín re, àwọn tó kó wọgbó, ẹ má kó wọn jáde. Àwọn tẹ́ kó wọgbó, ẹ má kó wọn. Tó máa bí fùrò yálà yàyà yálà yàyà yálà yàyà yálà yà yín re, ẹ má. Ìgbòho ti wà ní Ìgbòho, Mọ́dẹ̀sọ́lá ti wà ní Ìgbòho, Àdìsá ti wà ní Ìgbòho, ó ti tẹ̀lẹ̀ sí Ìgbòho, ó ti dúró tì yín lọ́rùn, ó ti fún yín 2 hours. Yorùbá Wuyì mí náà ti wà lórí íńtánẹ́ẹ̀tì. Tó bá ti ń wọ́ yín lọ́rùn, máa wọ́ yín lórí íńtánẹ́ẹ̀tì ni. Bàtà àwọn fáàsì mi àní fi yín lọ́rùn sílẹ̀. Ẹ ti ya wèrè lórí ilẹ̀ Yorùbá, lórí ilẹ̀ Yorùbá, Ògùn máa pa yín ni. Àní ẹ̀yin bàbá wa, ẹ má dá sí o, ẹ má dá sí o. Ẹ ṣàrà fi wálẹ̀ báyìí. Ẹ kájọ máa rúra wa lẹ́kùn, kájọ máa fara, ẹ máa jọ ṣe wa léṣe ni. Ẹbí ò lóògùn, mi ò dẹ̀ níbọn, mi ò ní ọkọ̀, ṣùgbọ́n mo ní ẹnu. Táwọn tó jọmọ ogun bá ti dúró lórí ilẹ̀ tì í, tó ti dúró ti pé ìyá yín, àjọ máa ń tara wa ni. Máa wá dúró níbi ayé làgbà bẹ̀ ni. Mo máa bẹ̀rẹ̀ sí máa fọ́n, mo máa fẹ̀ dín yín sáyé, mo máa gbọ́ pé olórí burúkú ni yín, wèrè rẹ o. Tó bá ti rí yín, kó máa ṣí yín ni o, wọ́n máa ṣí yín ni. Ẹ ń gbowó wa lọ fi ń ra irinṣẹ́ wa, fi ń gbé wa ńlẹ̀ Yorùbá. Ògùn máa pa yín. Ìlú Ìgbòho lẹ lọ, ìlú Àdìsá, ìlú Májàsọ́lá òòṣà. Ẹ tó sacrifice 5 years of his ọjọ́ ẹ̀wọ̀n ayé ẹ̀ fúnlẹ̀ Yorùbá, ẹ tó dè mọ́tò dè mọ́nú ẹ̀wọ̀n ní Benin Republic nítorí ọmọ Yorùbá, ẹ tó di àtìpó lẹ́yìn odi nítorí ọmọ Yorùbá, ẹ tí wọ́n lọ, ẹ wọ́n lọ kà mọ́lé, ẹ lọ sí, ẹ lọ ka, ẹ paláboyún. Ẹ ṣe yẹ ẹranko báyìí? Olórí burúkú wà lẹ́yìn people yìí. Kí lè yẹ olórí ibú báyìí? Wèrè màlá àwọn people yìí kẹ́ ẹ. Kí lè tẹ ya wèrè báyìí? Ẹlẹ́nu làwa o, jánujánu làwa. Yorùbá wù, jánujánu ní. Mi ò lóògùn, mi ò ní agbára kankan, mi ò níbọn, mi ò lẹ́nìtì. Mo máa jánu lórí íńtánẹ́ẹ̀tì, ayé máa gbọ́, a máa jí everybody pẹ̀lú ẹnu mi. Àti jí, a máa jí everybody pẹ̀lú ẹnu mi. So àwọn tó jọ́mọ ogun, wọ́n máa dúró ní títì pẹ̀lú yín. Olórí burúkú ni yín nílẹ̀ wa. A máa dáràn o, wèrèrè o. Ẹni tí o bá wuyẹ, má bínú pé mo kí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá bá yín. Wọ́n ti lọ ká wọn yín mọ́lé o, wọ́n ti lọ kádìsá mọ́lé o, wọ́n ti enter Sunday Igboho o. Wọ́n ti ṣe kinní yẹn fàdìsá àwọn aládìkún, wọ́n ti ṣẹ́ǹkì ẹ̀, ojú ẹ̀ le koko. If you're on TikTok and you want to watch the video, just come on YouTube. Yorùbáwùyí lórúkọ mi, torí many of you tẹ́ wà lórí TikTok yẹn, ìlú òyìnbó lẹ́wà, tẹ́ ní access sí internet, tẹ́ máa jókòó sórí TikTok, kò yé mi fún yín. If you want to watch it, ẹ máa bọ̀ lórí YouTube, Yorùbáwùyí. Láàrin ìṣẹ́jú 1 sí 2, a máa play video yẹn. Gbàtọ́ múlẹ̀ Sunday Igboho gbà yẹn náà pé Gúnmi ó lóun lọ sí Ìgbòho, lọ ya fọ́tò níbi signboard Ìgbòho, wípé òun ní àwọn wà ní Ìgbòho báyìí, kíní kan conflict àbí kí ló tiẹ̀ polóyè ń gbà yẹn. Tó a lè bàbá mi Àkànbí ọmọ olódò, ẹ bá mi kákànbí náà, ọmọ olódò òde, ọmọ olódò sledgehammer. Tinubu ń try níwọ̀nba tiẹ̀ o. Yes, he is trying. Ṣẹ́ni tó bá di pé tó bá di àsìkò ọ̀rọ̀ gidi, ká sọ̀rọ̀ gidi. Yorùbá Nation ní gbogbo wa làwa lèmi fẹ́, ayé làgbà bẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé 70% ẹ̀ tó wò mí, wọ́n mọ̀ pé nǹkan tèmi fẹ́ nìyẹn, pé kò lè work.
Daddy mi Àkànbí ọmọ olódò sledgehammer, wọ́n kàn lè máa try mi sledgehammer wọn, wọ́n máa fi fọ́ àwọn kinní yẹn díẹ̀, àwọn ṣáàkó tó wà lójú ọ̀nà máa fi máa fọ́ wọn díẹ̀ díẹ̀ táwọn fi rọ́nà lọ. Táwọn wèrè yìí, wọ́n ya wèrè ju màálù lọ, máa fẹ́ dúró pàní lọ síbì kankan. Bẹ̀tù lórí pé gbogbo ẹ̀ tó á lè bàbá mi Àkànbí ọmọ olódò sledgehammer, ẹ bá mi kákànbí náà, ẹ bá mi kí Àkànbí ọmọ olódò dẹ náà. Ó mọ ọjọ́ pé Tinubu, ẹ pé ayé Buhari ni bọ́lá yẹn ṣe wà ní Ìgbòho yẹn tó ti fún wọn 2 hours yẹn pé lọ káwọn èèyàn wá. Màá play fídíò yẹn fún yín. Pé ayé Buhari, Buhari máa ti deploy sójà lọ síbẹ̀. Ẹni mi ò ṣe ẹni mi ò ṣèyàn àní fi wá láàárọ̀ lásán o. Lórí ẹyọ kan yẹn mi gbé fún Tinubu o. Mi ìmọ̀ kọ́tẹ́yìn fẹ́ rò o, bẹ̀rẹ̀ lórí ẹyọ kan yẹn mo gbé fún Tinubu. Tó bá páyé Buhari ló máa ti deploy sójà lọ náà, á ní kó máa lọ pa anybody. Bàbá ìyá Yorùbá wì bí o ẹ̀ sọ pé yìí mí ni mi ẹ̀ like mi rárá. Ẹ ó ga o, ó ga, ó lọ ká Sunday Igboho mọ́lé, wọ́n lọ dó mọ́lé ni o. Ah. Somebody said about Tinubu is not doing anything sincerely. If he's not doing anything sincerely, and sister mi, àbí màámi Rasheed, ó dà pọ̀ ni wọn. Rasheed ra, ok, Rasheed, orúkọ yín gan, Rasheed Rafiu, ok. Ẹni Tinubu is not doing anything sincerely. Ẹ yẹ ká jọ sọ̀rọ̀ kí tó play fi ẹ kí n gbé fìdí wá kí tó play ẹ. Tó bá pẹ́ láàárín èmi àti yín, ẹ yẹ ká jọ sọ̀rọ̀. Tó bá pẹ́ Buhari ló wà ń bẹ̀, bí Tinubu ṣe lọ sí gbò, àbí Tinubu àbá sálẹ̀ Àkànbí ọmọ olódò dẹ, bí Sunday Igboho ṣe lọ sí Ìgbòho yẹn tó lọ fún wọn ní 2 hours, tó bá pẹ́ láyé Buhari ni, ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀, kí ló máa ṣẹlẹ̀? Wípé wọ́n wọlé, wọ́n lọ ká Ìgbòho mọ́lé o, wọ́n lọ ọrùn mọ́lé o. Ìgbòho wa lọ sí pé òun fún yín 2 hours o. Tó bá jẹ́ pé láyé Tinubu, láyé Buhari ni, ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ náà. Tí Tinubu bá ṣe tí ò da ẹnì kó lórí péjì ò bá wuyì, àwọn òkè fìfò àwọn asáré ẹ̀ńtà bàbá ni bàbá ó lè pàwọ̀ tiẹ̀ ní bú wọn, ṣùgbọ́n máa ẹ̀ńtà wọn tó pọ́n máa mọ̀ pé ọmọ akálòlò yìí ti bẹ̀rẹ̀. Àwọn tó jẹ́ gbòǹgàn akálòlò ti bẹ̀rẹ̀. Ó ṣe léyìí, ó ṣe léyìí, Tinubu ṣe léyìí. Ẹ mójú kúrò, ẹ̀yin bàbá wa, ẹ ṣáà àti àwọn àti àwọn Fúlàní yẹn lẹ mójú kúrò, ẹ mójú kúrò. Ẹ ṣáà ẹ máa rọra wo gbogbo wa báyìí. Orí yín tó fẹ́ burú yẹn bí eégún tó ń lérò rẹ̀, àwa náà wà níbí fún yín. Ẹ kí wọ́n play fídíò nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó wá play olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Àdìsá tí ó bínú burúkú burúkú. Sunday Ìgbòho Àdìsá ó ya, ó bínú bíi màálù olójú kan ni. Ọ̀nà àrífín yẹn pọ̀ náà, bàbá àrífín burúkú nílẹ̀ wa.
Aisha.
Aisha, kí ló tó lọ sí school?
Alọ́lùdé.
Ẹ lọ holiday. Wo kámẹ́rà, irú holiday wo nìyẹn?
Holiday oní bandit.
Ẹ?
Holiday oní bandit.
Ilẹ̀ Yorùbá ni ẹ kì í tún play, ẹ kì í tún play again. Nílẹ̀ Yorùbá, wọ́n béèrè lọ́wọ́ ọmọ kékeré, ọmọ yìí máa tọ́ ọmọ ọdún mélòó, wọ́n bí pé kí ló tó lọ sí school, ó láwọn ní holiday. Wọ́n wá bèèrè pé holiday wo lẹ ní? Ó ní holiday oní bandit. Àṣà ò nà àwọn ọmọ wa, wọn ò lọ sí school mọ́ nílẹ̀ Yorùbá nísìn. Wọ́n lọ́lùdé kí lè ó ní holiday oní bandit. Kò funny. God bless you. Ọ̀sìndé, God bless you. Kò funny. Ó lọ́lùdé oní bandit. Ẹ̀ka pílẹ̀ lẹ́ẹ̀kan sí, holiday oní bandit nílẹ̀ Yorùbá. Ogun máa jà o. Abógun ò jà báyìí, ṣé nǹkan ti ṣe wá báyìí? Sógun ò jà ńlẹ̀ Yorùbá báyìí, ṣé nǹkan ti ṣe wá? So sad. Ọmọ yóò jọ ọmọ ọdún 4 sí 5 lọ, ó ti mọ̀ pé bandit wà nínú Nàìjíríà. Ó lọ sí school, kí ló tó lọ sí school? Alọ́lùdé, holiday kí ni? Holiday ní bandit. Ha, trauma ti wà lórí àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá o. Ẹ lè má mọ̀ o, bàbá trauma burúkú ni o. Holiday ní bandit. Ọmọ mi àmà sùn bá máa rí bandit lójú oorun. Eégún ò léèyàn mọ́ lójú oorun nísì, bandit ló ń lé àwọn èèyàn lójú oorun Nàìjíríà. Holiday ní bandit.
Orúkọ ẹ?
Aisha.
Aisha, kí ló tó lọ sí school?
Mẹ́wàá ti ṣe wá o.
Ẹ lọ holiday. Wo kámẹ́rà, irú holiday wo nìyẹn?
Holiday oní bandit.
Ẹ?
Holiday oní bandit.
Holiday oní bandit. Ẹ kà lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Ṣàdísá. Sorry bàbá mi, ojú olóyè, àánú wọn gan ṣe mí, àánú wọn ṣe mí. Ọ̀gá nǹkan ti ṣe.
Yorùbáwùyí náà ló kọ mi lórí YouTube. I want to play the video now. Fídíò Olóyè Sunday Igboho, please come on YouTube. Yorùbáwùyí, orúkọ tẹ fi ń wò mí náà, tẹ fi ń wò mí lórí TikTok náà là ń jẹ́ lórí YouTube. Ẹ máa bọ̀ ń bẹ̀. And if you don't forget to subscribe to my YouTube channel. Ẹ subscribe to YouTube channel mi. Ẹ yé ṣe báyìí, ẹ̀yin èèyàn wa. Ẹ bá mi subscribe to YouTube channel Yorùbáwùyí. Ẹ tẹ notification bell yín. Fídíò yẹn, mo ti drop ẹ ní short video láàárọ̀ yìí lórí íńtánẹ́ẹ̀tì. Lẹ́yìn tí mo drop ẹ̀, tòyìn tó ti send ẹ̀ sí mi gan á ti fẹ́ẹ̀ tó 50. Tí mo ṣe short video, kò kí ń rìn mi ìmọ̀ nǹkan tó dé ẹ̀ kí ń wò short short video. Mo ti júlẹ̀, mi fẹ́ sọ̀rọ̀ sí gan because mo ìṣẹ̀ dé ni, ó yẹ kí n sùn ni. Mo kàn á wò pé ògún gbọ́ tó lè bá ti wà lórí, tó bá ti wà lórí tarmac, èmi gbọ́dọ̀ wà lórí, mo gbọ́dọ̀ wà lórí títì, lórí íńtánẹ́ẹ̀tì. Kájọ máa fà á, kájọ máa fà á ní dákẹ́ lórí oní bandit nílẹ̀ Yorùbá. Now let's listen to Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Àdìsá, come up please. Bàbá bàbá mi bínú lẹ́yìn.
Máa wọlé tì yín ni, àgbẹ̀ tí bàbá mẹ́. Ẹ ní mo dín ẹ̀gbẹ́ lu bàbá wa kádẹ̀ la lu bàbá mi, ọmọ Ìgbòho oríjìnlẹ̀ níbí. Èmi nìkan mọ̀ ní jẹ́ Sunday Igboho. Ẹ dín yẹn gbé toyúntoyún, ẹni tó bá gbé wá fún yín tẹ́ jí gbé, ẹ tún pa, ẹ tún pa lóyún ègé.
Ọmọ Yorùbá, yẹ pé nǹkan ti ṣe wá. Ṣé Sunday Igboho jẹ̀bi? Ṣé Sunday Igboho jẹ̀bi? Fúlàní nílùú Ìgbòho, wọ́n jiyàn gbé, wọ́n jọ lóyún gbé, wọ́n bẹ̀rẹ̀ millions of naira. Àwọn aráàlú dáwó tó pé lóyún eléyìí ti heavy, ẹ ló bá wa gbà wálé. Wọ́n wá pa olówó, wọ́n pa ẹni tó gbowó lọ. Lẹ́yìn tó ń gbawó lọ́wọ́ ẹ̀, wọ́n pa olóyún toyún toyún. Nílẹ̀ Yorùbá, Ògún máa pa yín ni. Ẹ bá mi wọ̀n wọ́n lépè. Gbẹ̀ntẹ̀ ṣiṣẹ́ yẹn, ẹ̀ ní mú orí délé, ẹ̀ ní mú orí délé. Ní gbogbo ìgbà tí àwọn ìyàwó yín bá ti ní oyún dára, ọmọdé ọmọ yín tó bá ti ń tó stage yẹn, wọ́n máa jáde láyé ni. Ẹ ti ṣí èrè. Gbogbo nǹkan la máa fi bá yín jà, gbogbo nǹkan pátápátá, àtẹ̀pè àti gbogbo la máa fi bá yín jà. Ẹ̀yin bàbá wa, ẹ má dá sí i. Ṣé àwọn àfẹ̀mí sórí YouTube báyìí, lórí sórí íńtánẹ́ẹ̀tì báyìí, tí máa jánu Sunday Igboho kó wà lórí floor, kó máa àtàwọn boys tó kù, kó tó máa bá wọn fà. 2 hours bá fún yín, dábàá káwọn tó kù tẹ kó kalẹ̀, ogun máa pa yín, ogun ó máa pa yín. Àní fi yín lọ́rùn sílẹ̀, ti já wèrè nílùú ẹ̀ bàbá wa. Ẹ túbọ̀ ẹ gbọ́ kí n pílẹ̀ délẹ̀.
Máa wọlé tì yín, àgbẹ̀ tí bàbá mẹ́. Ẹ ní mo dín ẹ̀gbẹ́ lu bàbá wa kádẹ̀ la lu bàbá mi, ọmọ Ìgbòho oríjìnlẹ̀ níbí. Èmi nìkan mọ̀ ní jẹ́ Sunday Igboho.
Ẹ rí làlẹ́ kẹ́ ẹ̀.
Ẹ dín yẹn gbé toyúntoyún, ẹni tó bá gbé wá fún yín tẹ́ jí gbé, ẹ tún pa, ẹ tún pa lóyún ègé ọwọ́ nígbòho. Ẹrú mi ò tiẹ̀ bà yín, kúkú lájà mi kí ò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi.
Ẹ bá yẹn wo Sunday Igboho.
Eléyìí gbọ́dọ̀ jẹ́ life and the head.
Bí kò bò mọ́lẹ̀.
Ẹ pè àwọn ṣé ara àwọn bàbá yín rè.
Ẹ wo tó wọ white, bó ṣe ń wo lóye, bí kò bò mọ́lẹ̀, ó lè bò bò náà, bò tó pé òun jẹ́, ó jẹ́ chips, bò mọ́lẹ̀ ní tó ń béwé ẹni tó fẹsẹ̀ alẹ̀ kò sí kò tó bá yàrá yàrá máa polówó ẹ̀ ṣe. Ogun máa pa yín ni.
Ọwọ́ nígbòho, ẹrú mi ò tiẹ̀ bà yín, kúkú lájà mi kí ò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi. Eléyìí gbọ́dọ̀ jẹ́ life and the head. Ẹ pè àwọn ṣé ara àwọn bàbá yín rè. Ẹ pèrè àyín jọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹni tí ó bá gbọ́ Yorùbá, ẹ tú fún. Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù. Èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho. Èmi ò dẹ̀ wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Ìgbòho nílé lóko lẹ́yìn òdì. Nǹkan tí mo ṣe lónìí tí mo ń jà fún àwọn aráàlú kan, ẹ lè mọ ṣe lù mí kọ́sẹ́ tó bíire, kọ́sẹ́ tó lè gbé ní ojú ẹkùn láíláí láìsáwó. Àwọn ìlú mi náà lè mú mi lọ́kùn ẹ̀ tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, àwọn ìlú bàbá yín wá bá yín jà. Ẹ dín yẹn gbé toyúntoyún, ẹni tó wá gbowó fún yín, owó tẹ́lẹ̀ fẹ́ gbà, ẹ pa, ẹ tún wá pa olóyún yẹn, ẹ wá fẹ́ nìkan lẹ̀, ẹ lè bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ iná lẹ̀ sẹ́yìn tọ́kú Fúlàní àwọn tó ń ṣe ẹ tẹ́yìn gẹ́gẹ́ mọ̀. Wọ́n gán sọ pọ́n pàbúrò rẹ̀ kan, kábíyèsí dẹ̀ sọ bẹ́ẹ̀ mi pé nígbà tẹ́ ń bá wọn sọ́tàn, ẹni yẹn, ọmọ yẹn, òun lágídí pé n tẹ́ ń ṣe yìí kò dáa, ẹ lè mọ jáwọn yẹn wá gbé bí wọ́n pa ọmọ yẹn torí kọ́ jẹ́ yẹn tiẹ̀ ọjà fẹ́ tọ̀ abẹ́ẹ̀kọ́ àbí níjọ́ tí wọ́n ti ń dín yẹn gbé tó ń gbó lọ́wọ́ sọ ń gbé Fúlàní bíbà yóò bá náà ń gbé kọ̀lẹ́ kó níbẹ̀, kọ̀lẹ́ kó níbẹ̀ nílùú bàbá mi.
Ẹ wá ẹgbẹ́ sọ́lẹ̀, mo lè máa play fídíò fún yín nàyẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ wà títí stop up.
Ẹ jẹ́ ká wà gbé ń pa ìjà ara rẹ̀. Máa play fídíò fún yín kí wọ́n má lè like show tá à ń play fún yín náà. Ẹ fún mi salary ni. Ẹ bá wa like ètò yìí jọ. Ẹ bá wa like ètò yìí, àbí ká kọ́kọ́ stop láàrin ìṣẹ́jú kan. Mi ò lè bẹ̀ yín o. Ẹ bá wa like ètò yìí. Kẹ́ like, kẹ́ share, làwọn èèyàn máa fi pé nǹkan ṣe wá ńlẹ̀ Yorùbá. Kẹ́ like, kẹ́ share. Pàmò Ibo ló ń play ẹ̀ ní ṣe máa like, ẹ máa share káàkiri. Nǹkan ṣe wá náà. Àbálábọ̀dẹ̀ lẹ́yìn tẹ́ ń wò mí ní Fúlàní tó bá wà láàrin yín kó wá wulẹ̀ wò mí, ẹ kú omi bẹ́ẹ̀. Kéèyàn mẹ́rin máa wò mí. Èèyàn mẹ́rin tó bá jẹ́ ọmọ Yorùbá original ni kó wò mí. Èèyàn mẹ́rin tó bá jẹ́ ọmọ Yorùbá original ni kó wò mí. Ẹni tó kú, ẹ máa lọ, ẹ lọ sùn, ẹ lọ sùn. Ó ti di woro sí woro, ó ti di wèrè. Àní fi yín lọ́rùn sílẹ̀ kàn lè máa wọlé kẹ́ máa pa wá. Mọ̀ pé lórí burúkú yín wà bí ẹ̀ ń wò mí. Èmi náà máa wọ̀n yín lépè, máa wọ̀n yálà yà yín lépè. Kò tí nǹkan tẹ́ máa ṣe, ẹ kàn máa sunkún náà nìyẹn. Tó bá ti jọ́ máa lé mi bí ẹ kó mi bí ẹ yàgbọ́n mi lè gba Fúlàní, ẹ kó lórí ètò yìí. Pé èèyàn méjì ló ń wò yẹ, kéèyàn méjì yẹn wà ń bẹ̀, ọ̀wọ́ náà paláboyún, ẹ gbá láboyún, ẹ béèrè owó millions of naira gbé lọ fún yín. Ẹ paláboyún, ẹ tún pa ẹni tó gbowó wá fún yín, ẹ tún wọlé, ẹ tún káwọn ọmọ mi. Ẹ ń ṣi èrè àbí wèrè iṣẹ́ àwọn tó ní yín ni? Ogun máa pa gbogbo yín ni. Ẹ tí bá wọn pẹ́ lè like ètò yẹn, fi ètò yìí sílẹ̀, ẹ lọ sùn, ẹ lọ wo ṣó mi. Ẹ bó lè bẹ̀ yín pé like ètò mi ò mi lè bẹ̀ yín rárá ni, because tó wà nílẹ̀ yìí tàjọ máa gbára wa ni. Like tẹ bá ń like ni wọ́n fi jẹ́ kó rìn. Kí wọ́n bá pa àwọn kinní kan, àwọn international kan gbà wá, àwọn kinní kan kan gbà wá. International wo ló fẹ́ gbà yìí? International tí ò rí show tá à ń ṣe wo ló fẹ́ gbà yìí? International tí ò mọ̀ pé akálọ̀, tí ò rí pé èmi akálọ̀ ló lè léyìí o, gbogbo ara ló fi ń sọ̀rọ̀, àìfọ́sì ló fi ń sọ̀rọ̀, ó ń ka lára ló fi ń sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ ṣí ẹ̀ débẹ̀, máa parí ètò ìṣẹ́, máa ṣí ẹ̀ fún mi, ẹ máa ṣí ẹ̀ fún mi. Mo fídíò yìí tí mo ti jù sórí kinní látàárọ̀, èrò ti ṣí ẹ̀ fún mi lẹ́yìn mo ti jù sórí kinní, wọ́n ti tó 20. Yorùbá wuyì, see what is happening, see what is happening. Ẹ pé mi ò sọ yín ní thank you, because mo wò pé kí ló ṣẹlẹ̀. Gba rèmi ti jù sórí, mo ti jù sórí péèjì mi, ṣe lọ wò ó ń bẹ̀ ni. Ẹ máa ṣí ẹ fídíò yẹn fún mi, ẹ ní ṣí ẹ tọ̀dọ̀ mi. Kí ló dé? Ẹ ń fún mi salary ni àbí èmi wà láwọn tó pè yín lẹ́yìn pé ẹ jọ̀ọ́ o, ẹ afẹ́ lọ gbà yàn, afẹ́ lọ ra ìbò, afẹ́ lọ ra kíní kan o. Ẹ má yẹ kí inú bí mi, orí mi ń gbóná bí pé kí n ní kíkan lágbára kan tó kíkan sí ẹ̀wọ́ ọbẹ̀ yẹn, kíkan máa fa ohun wọn yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ tó bá ti like mi, èmi ò like ẹ o. Tó bá ti like ìran Yorùbá, wà láì mo hate ẹ kú. Tó bá sọ pé o ò like Yorùbá, gbàgbé ń pa ẹ̀kọ́ sólóògùn, mi ní like ẹ, o ti ya wèrè ni. A níṣe ní ẹ̀ ń lékun sí wa, à ń léjò sí yín. Tẹ́ bá lékun sí wa, máa lé láyọ̀nù sí yín. Tẹ́ bá lékun sí wa, máa lé láyọ̀nù sí yín ni. Ẹ̀dẹ̀ ń wọlé, ẹ̀dẹ̀ ń pa àwọn èèyàn àtoyún toyún nínú aláboyún. Ẹ bèrè owó kí pé wọ́n gbówó yẹn wá fún yín, wọ́n gbówó yẹn wá fún yín. Ẹ gbowó tán, ẹ pẹ́ tó gbowó, ẹ tún paláboyún, ẹ tún wọlé, ẹ tún fún yẹn ra níṣẹ́, tún káwọn míì. Adégé ẹ tó àwọn tó ṣiṣẹ́ yẹn, ẹgbẹ́ wà níbi bí yìí ó wà wá Sunday Igboho tó ń wo lóye bíi pé kinní kan kẹ́yọ̀ kan máa pè ní sìndọ̀, ẹ máa pè ní sara ń kan mi. Ẹgbẹ́ wà ń bẹ̀ yẹn tó ń wo lóye Sunday Igboho. Ẹ ọmọ líle ni, ọmọ líle kílàndí ẹ, ọmọ líle ni. Ṣé kò lè lọ sí Sókótó kó máa lọ jíyàn gbé ní Sókótó ni? Ẹ sọ fẹ́ Yorùbá wa ni pé ẹ jẹ́ ká gba Yorùbá Nation. Tó gba Yorùbá Nation ni, kò ní sí gbogbo wèrè tó bá máa wọ̀lú wa, ó máa ní passport. Ìlú onílùú làwa náà wà yìí nà. Àkàn fò fence wọlé nà, akọ̀dẹ̀ sí border lẹ̀fẹ̀ anybody, anybody kọ́ máa wọlé anyhow, kọ́ máa wọlé, kọ́ máa pa wá anyhow. Ẹ ya wèrè ni. Ẹ jẹ́ ká gba Yorùbá Nation, ká dá dúró, kó ní ká kú dúró láyé ẹ̀. Olórí burúkú, olórí burúkú làwọn people yìí, à lè bá wọn ṣe. Àwọn táwọn ẹ̀bọ́n yẹn dún Mr. Kini lọ́rùn náà, ẹ̀bọ́n yẹn dún Mr. Oyedokun lọ́rùn. Olórí yẹn ń sìn, bóyá fọ́ọ̀gì mọ́ lórí ni, bóyá wọ́n dú òun náà, wọ́n máa wọlé, máa dú wa, wọ́n máa dú wa bí ẹ máa ṣòfò ni. Wọ́n ti wà lẹ́yìn ọ̀gá, máa dààmú láyé yín, ẹ máa fò, ẹ máa fìtí náà ni. Wọ́n ti wà lẹ́yìn àwọn tó pa ẹ máa dààmú ni, ayé yín máa bàjẹ́ ni, ẹni jẹ̀dá àwọn kọ̀tẹ́ bá ní. Wọ́n máa wọlé yẹn, wọ́n máa dú wa lọ́rùn, dú aláboyún lọ́rùn, aláboyún. Olórí burúkú yín, ṣe ìyá tí wọn ọ̀dọ́ ìyá tí kò lóyún kò bí yín ni? Tó bá ti dú ìyá yín lọ́rùn, ṣé ìyá yín máa bí yín ni? Nílùú Ìgbòho, ẹ̀dẹ̀ wọlé, ẹ̀dẹ̀ dú aláboyún lọ́rùn, ẹ bèrè owó, wọn fún yín lówó. Gbẹ́ntẹ́ gbàbọ̀dé fún wàhálà Yorùbá, ogun máa pa gbogbo ran yín ni òun yóò ní jẹ̀yàn lórí ilẹ̀ Yorùbá. Ẹ já wèrè ni. Mo fẹ́ bàbá tẹ jẹ́ àbí bàbá kan àbí ìyá kọ̀ọ̀kan lórí ló wà lẹ́yìn wọn, ẹ bá ṣòfò ni. Kó máa pa á lẹ́yìn kọ̀ọ̀kan, ṣé ká má lè lọ́ọ́ lé mọ́ ni? Ṣé kó pa àwọn Yorùbá tán ni? Gbogbo àwọn Yorùbá tó bá ń ṣàgbọ́dẹ gbà, ogun máa fẹ́ràn yílẹ̀ ni. Gbogbo Yorùbá tó bá ń ṣàgbọ́dẹ gbà láti máa gbàgbọ́ fáwọn Fúlàní tó wá ń pa wá lè Yorùbá, ogun máa fẹ́ràn padà yílẹ̀. Kó ló kó ló ṣẹ́jọ́ bá pógún ọdún láyé, ẹran ògún ni.
Kó lo 1 million years láyé, ẹran ògùn ló máa yẹ òní kú, òní fọwọ́ lórí kú, ó máa kú jàlàjàlà ni. Gbogbo ẹni tó bá tó jẹ́ Yorùbá tó gbàbọ̀dé fún wọn, fún alẹ́ Yorùbá, jàlàjàlà ló padà kú tìrantìran. Kí ló dé? Kí ló dé? Kí la ṣe? Ṣé súyà ni wá ni? Ṣé súyà ni ẹni wọn wá máa pa anybody? Àwọn pé Yorùbá wà bẹ̀ tó ń gbàbọ̀dé o. Gbogbo ẹni tó wá tó gbà wo sóyìí, gbogbo Yorùbá tó wà ń gbàbọ̀dé, bá mi fún wọn lépè. Àwọn oníṣẹ́ bíi ti Ìlọrin o, Ìlọrin náà, Yorùbá tó gbàbọ̀dé kínní kan á ní ṣe bẹ́ẹ̀, ògùn apá anybody yín. Àwọn tá àwọn òní ìkọ̀kọ̀ ògùn tó wá fi ẹnu ìtí bá fẹnu ìṣépè fún yín, ọ̀gá, gbàgbé pa ìwà fẹnu ìṣépè fún ẹ, gbàgbé pa ẹ̀. Tó fẹ́ bẹ́ẹ̀ kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ wẹ̀ lórí ilẹ̀ Yorùbá. Aláboyún, as in as how? And you still want to live together with these people for what? Àwọn ẹranko yìí ká bá gbé àwọn ẹranko yìí, ó ga o. Ẹ̀yin bàbá wa, ó ga lára yín gan o. Inú mi dùn pa àwọn Fúlàní ṣe bí ṣe wọ́n èpè kalẹ̀ yẹn, wọ́n sáré kúrò lórí péjì mi. Inú mi dùn, yes. Ẹ kó kó àwọn ọmọ Yorùbá nìkan, ẹ kó kó àwọn ọmọ Yorùbá nìkan. Bá ti jọ ọmọ Fúlàní, àbálábọ̀dé Fúlàní ìyá kó lórí sóòyì o, torí sóòyì máa wọ́n ẹ́ èpè gidi ni máa lórí sóòyì, máa ṣe èpè gidi tó lẹ́sẹ̀ tó fẹ́ wẹ̀ fún ẹ. Gbàgbé ń pa ẹ̀ o, bá ní kinní kan àfùrọ̀ òpé mi ò ń ṣépè bẹ̀tí bá ti wọ̀n ẹ́ lépè, gbàgbé ń pa ẹ̀ o. Mi ò ní tí mo fẹ́ tọ́lá láti ṣépè fún ẹ tó ṣépè fún ẹ. Àṣẹ Elédùmarè ní tí bá wọ̀n ẹ́ lépè tó ẹ̀ mo ṣe kí n ṣépè, mo máa ń bẹ̀rù àti ṣépè. Ìyá àgbà wa ṣásìkò tí tó ń ṣe ká dá dúró. Bàbá wa kábíyèsí ọ̀nà ìjàjà Ògúnwùsì, kábíyèsí o. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, kábíyèsí Olúgbàgbé ọmọ Bàyàmù alfa. Bàbá wa Olúgbọ́n, bàbá mi dáka àwọn kábíyèsí, èmi ò mọ orúkọ gbogbo wọn tán. Bàbá wa Olúbàdàn àǹkó, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Akílẹ̀ Ìjẹ, kí ló máa pọ̀ bá Ìjẹ̀bú, gbogbo yín pátápátá. Ṣé kò tí tó àsìkò ní sìkà dá dúró? Kò tí ẹ jẹ́ wò nísìn, kò tí tó àsìkò. Wọ́n wọlé, wọ́n gba aláboyún, wọ́n béèrè millions of naira. Aráàlú ló dáwó òkè páláboyún yẹn, ó ní 10,000 lákàntì o. Nígbòho, Ìgbòho tiwa ń bíbí, nígbòho tiwa, Ìgbòho tíátíá. Àdìsá ọmọdé yẹmọ, ó bínú o, èmi gan bínú. Ṣé kò tí wàá tó ká dá dúró ń sẹ̀yìn kábíyèsí wa, ẹ̀yin àgbàgbà wa, ẹ̀ tí ì rí nísìn gbowó tó wá ti ń gbọ̀n fi ra ní iṣẹ́ ni. Ọ̀pá ni tó gbowó lọ ń pa aláboyún, wọ́n tún wá ṣe yẹn tán, wọ́n tún wá ra tún wá wájú, tún wá káwọn míì. Ó lágbára gan o, ó lágbára gan o. Aláboyún tó yí tó bí ẹ̀kọ́, wọ́n gbé aláboyún kan ní last year tó bí ìbejì, ojú ẹ̀ báyìí náà dá àwọn ìbejì ẹ̀ fún ajá kó jẹ́. Àbẹ́yẹ̀ ò gbọ́ nípa yẹn? Aláboyún tó bí ìbejì, ojú ẹ̀ méjèèjì báyìí ló jókòó báyìí, wọ́n da àwọn ìbejì yẹn, wọ́n dà wọ́n fún ajá kí ajá jẹ wọ́n. Kò sí nǹkan tó tì díẹ̀ jáde náà. Ògùn pa yín ajé. Gbogbo àgbàgbà tó bá wà níbẹ̀, àtọmọdé kékeré tó bá wà níbẹ̀, ìwọ tá a bá ti mọ̀ pé alábọ̀dé ni ẹ́, gbàgbé o. Tá a bá ti mọ̀ pé alábọ̀dé ni ẹ́, inú kó pa gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, àbí ká wọ ẹ lọ. Àwọ̀ rere, àwọ̀ ẹ̀ kò ní jẹ nímọ̀ rẹ̀ láyéláyé. Wàá àwọ̀ ẹ̀ máa lọ ní, ó máa lọ ní. Tó bá possible gan tó ń ṣe ní kí lorúkọ ẹ̀ ní North Korea, wọ́n ṣe ní China, alábọ̀dé tó bá ti mú, ẹ ṣe fún wọn tẹbítẹbí ni, tẹbítẹbí, torí kò lè ọmọ rẹ kọ́kọ́ kò lè tínú bọn jáde. Alábọ̀dé tó bá ti mú nílẹ̀ Yorùbá pé olóògbàgbé fáwọn Fúlàní, tẹbítẹbí ni, tẹbítẹbí ni kó máa lọ. Ọmọ rẹ kọ́kọ́, ẹni tó bá ń gbàbọ̀dé fún wa nílẹ̀ Yorùbá, ọmọ kò lè bímọ rí gidi kalẹ̀. Ọmọ ẹ̀gbọ́n, ọmọ ẹ̀ lè jẹ́wọ́ gidi, ìyá ìyàwó ẹ̀gbọ́n lè jẹ́ ìyàwó gidi. Tó ẹ pọ́bìnrin lọ́kọ ẹ̀ lè jọ́kọ gidi, kò lè bímọ gidi. Àwọ̀ ẹ̀ máa lọ ní, ó máa lọ. Kò kí ń ṣe threat náà. Àwọ̀ ẹ̀ máa lọ ní ibi tó bá wọ̀ tó máa rán ẹ níṣẹ́ lọ tọmọtọmọ, wọ́n máa rán ẹ kó bí 50. Enough, enough of this orí burúkú lẹ̀ Yorùbá. Ẹ̀yin ọ̀gá Yorùbá, ẹ bá wa ṣe bẹ́ẹ̀. Anybody tó bá ti gbàgbọ́dẹ̀ fún wa lẹ̀ Yorùbá, kó bí 50 lọ́mọ, káwọn wọn jọ lọ ní, káwọn wọn lọ ní. Torí àwọn tí wọ́n ń gbàgbọ́dẹ̀ tó ń pa yẹn, àwọn ọmọ ẹnìkan ní.
Àwọn tó ń gbàbọ̀dẹ̀ fún olóyún tí wọ́n gbé yẹn, ọmọ ẹnìkan ni, ọmọ ẹnìkan ló wà nínú ẹ̀ yẹn. Ó ti pa yẹn tọmọtọmọ nìyẹn. Ọmọ tó wà nínú ẹ̀ yẹn ò lè bímọ mọ́. Ọlábọ̀dé tó bá ti mú ìdájọ́ tó bá máa ṣe fún oníkẹ́ṣe fún àwọn ọmọ ẹ̀, kó bí 200 lọ́mọ. Ọmọ ẹ̀ tó bá wà, tó bá sílé, ẹ ta nǹkan lù níbi tó bá wà, kábìlú bá ọmọ ẹ̀ níbi tó bá wà. Àwọn afọ́lẹ̀ Yorùbá mọ́ o, ẹ tó máa kú máa kú, tó máa kú máa kú ni. Yorùbá wuyì lórúkọ tèmi. Tó bá lọ òun wò mí kí n pẹ̀jẹ̀, ògùn fẹ́ pẹ́ ṣá. Òun mi ṣe ń sọ̀rọ̀ yẹn kí nǹkan kan ṣe mi, ògùn fẹ́ pa nǹkan tó gbé kalẹ̀ ṣá. Èṣù wuyì lórúkọ mi o. Mo ti gbé ṣù mí lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, mo ti mí èṣù. Mo ò lóògùn, mo ò lówó, mo ò lóògùn, mo ò níbọn, mo ò ní ọ̀kan. Ṣùgbọ́n bí wọ́n fẹ́ ẹnu mi yìí fìtínà ayé yín dé tí yá padà yẹ ni. Wọ́n tó bá ti mú wípé wọ́n ló gbàgbọ́ fáwọn Fúlàní, gbogbo nǹkan tó bá bí lọ́mọ ẹjọ́ ń lọ ni. Ẹ lè máa lọ Kòtòǹgòrá o, ẹ lè lọ Kánò o, ẹ lè lọ Kàdúnà o, ẹ lè, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ máa ṣáà lọ ṣá. Ẹ lọ ibi tí wọ́n wù Yorùbá sì bá rán yín lọ, ẹ máa lọ ni. Tó bá ti mú Yorùbá tó ràn wá tí gbogbo tó bá bí kó jọ rán yín lọ, òun lọ ṣáà ni. Wọn bá dẹ̀ wọn bá yín lọ Amẹ́ríkà, kó lè kọ́ rán yín lọ sí Canada, mo sọ pé wàá lọ ṣáà ni, wàá lọ tìrantìran ni. Ó máa lọ tìrantìran ni. Ẹ paláboyún, ẹ ń béèrè owó àsanwó òyìn tó wá tó yẹ tó wá paláboyún, kò sí wàhálà. Tá a bá ti mú nínú yín pọ́mọ Yorùbá ni, wípé ọmọ Yorùbá ni, ó máa lọ tọmọtọmọ ni. Wàá the time is now, wàá lọ tọmọtọmọ lórí ilẹ̀ Yorùbá. Ẹ kí n pílẹ̀ fún mi, fẹ́ sọ̀rọ̀ tí mo sọ sínú mi báyìí, kí n pílẹ̀ fún yín láti bẹ̀ kí wọ́n àwòlẹ̀ dá sí i lórí burúkú ẹ. Ẹ máa bọ̀, Yorùbá Wuyì náà lórúkọ mi lórí YouTube, Yorùbá Wuyì náà ni mo ń jẹ́ bẹ́ẹ̀. Wàá lọ ní o, àfẹmọyọmọ tó bí o. Tó ẹ̀yin obìnrin tíyàwó yín bá ti ẹ bá ti ń fúnra pé ọkọ yín ó lọ ń ra minerals fáwọn kan nínú igbó, ẹ ń fúnra pé ọkọ yín ó lọ ń gbé kíní oúnjẹ kan fáwọn nínú igbó, ẹ wà ládùúgbò yẹn rí i pé èèyàn méjì ló ń gbénu lé, wọ́n máa já minerals, wọ́n máa kó ṣe ráìsì dìríkà 15. Ẹ tètè voice out o. Tẹ́ bá voice out, tára lẹni bá ń jẹ kòkòrò búburú, tábà yẹ tè sọ fún tí òun ẹ bá dé, ó máa ká ló máa ká oko, ó máa ká jẹ́jẹ́ ni mo jókòó mi. Ah, ní ẹ máa pa gbogbo wa náà ò lè pé 200 years láyè, gbogbo wa ò lè wọ 150 years láyè. Àní part wọn bá tó bá lò kẹ́kẹ́ yẹ ní part ẹ pé ìgbà tó wà láyé ó ṣe báyìí. Ìwà ní ká kú lọ́mọdé kó yẹ ló sọ̀rọ̀ ká dàgbà láì lẹ́dí yẹ̀rà nà lọ. Wá dẹ̀ pé òun kúrò ní wà láì gbogbo tó bá ní wà kọ́kọ́ fún wọn síwájú kó tó tẹ̀lé wọn. Ẹ kà wò láti bẹ̀ kí wọ́n àwùjọ dá sí i.
Ẹ ní mo dín ẹgbẹ́ lu bàbá wa kádẹ̀ la lu bàbá mi, ọmọ Ìgbòho oríjìnlẹ̀ níbí, èmi nìkan mọ̀ ní jẹ́ Sunday Igboho. Ẹ dín yẹn gbé toyúntoyún, ẹni tó bá gbé wá fún yín tẹ́ ẹ jí gbé, ẹ tún pa, ẹ tún pa lóyún ègé ọwọ́ nígbòho. Ẹrù mi ò tiẹ̀ bà yín, kúkú lájà mi kí ò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi.
Ọ̀ kí ẹ̀.
Eléyìí gbọ́dọ̀ jẹ́ last and the end. Ẹ pè àwọn ṣé ara àwọn bàbá yín rè, ẹ pèrè àyín jọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹni tí ó bá gbọ́ Yorùbá, ẹ tú fún. Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù. Èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho. Èmi ò dẹ̀ wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Ìgbòho nílé lóko lẹ́yìn òdì ni. Nǹkan tí mo ń ṣe lóńdù tí mo ń gbà fún àwọn aráàlú kan, ẹ lè mọ ṣe lù mí kọ́sẹ́ tó bíire, kọ́sẹ́ tó lè gbé ní ojú ẹkùn láíláí sáwọ́. Àwọn ìlú mi náà lè mú mi lọ́kùn ẹ̀ tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, àwọn àlù bàbá yín wá bá yín jà, ẹ jí yẹn gbé toyúntoyún. Ẹni tó bá gbowó fún yín, Owó tẹ́lẹ̀ fẹ́ gbà, ẹ pa, ẹ tún wá pa olóyún yẹn, ẹ wá fẹ́ nìkan lẹ̀, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bèrè wà fún yín.
Àwọn ọmọ iná rẹ̀ sẹ́yìn tọ́kú Fúlàní àwọn tó ń ṣe ẹ tẹ́yìn gẹ́gẹ́ mọ̀. Wọ́n gán sọ pọ́n pàbúrò rẹ̀ kan, kábíyèsí dẹ̀ sọ bẹ́ẹ̀ mi pé nígbà tẹ́ ń bá wọn sọ́tàn, ẹni yẹn ọmọ yẹn òun lágídí pé n tẹ́ ń ṣe yìí kò dáa, ẹ ní mo já wọn yẹn wá gbé bí wọ́n pa ọmọ yẹn torí kọjá yẹn tiẹ̀ ọjà rẹ̀ tọ̀ abẹ́ẹ̀kọ́.
Ẹ lájà òkun àpá.
Àbí níjọ́ tí wọ́n ti ń dín ẹ̀gbẹ́ tó ń gbó lọ́wọ́ sọ ń gbé Fúlàní bíbà yóò bá náà ń gbé kọ̀lẹ́ kó níbẹ̀, kọ̀lẹ́ kó níbẹ̀ nílùú bàbá mi. Àwọn bàbá mi náà jókòó wọ̀nyí. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé eléyìí jẹ́ òpin àti bẹ̀rẹ̀ àti parí. Kí ló mọ̀ sẹ́, ẹ bá òdodo sọ àwọn ọmọ yín, ẹ bá wọn tòdodo ọ̀rọ̀, ẹ bá kájọ mọ́ pé bí ta náà ń pè ní dípò òun yẹn kọ́ kò sí ń bí sẹ́tì pé Now, títí bàbá ròyìn dáadáa, ọlọ́pàá ròyìn dáadáa fún corporate pẹ̀lú àwọn mo láìpẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kọ́ sọ fáwọn tí ọba gbélé mi nínú àwọn yẹn, mo fún wọn ní wákàtí 2. Wákàtí 2 ni o. Obìnrin yẹn àtọmọ ẹ̀ àtàbúrò ẹ̀ tó lọ kámọ́lé lóru tó gbé yẹn, mo fún wákàtí 2 kan lọ gbé wọn wá. Tí a bá rí wọn láàrin wákàtí 2, tí wọn bá kọlu ra wa, èmi ò fẹ́ wọn bí tó bá gbé wọn lọ. I don't want to know. Wákàtí 2, mò ń gbẹnu gbogbo ọmọ Ìgbòho sọ̀rọ̀ àti àwọn bàbá wa tọ́jọba wa ni mo fi sọ̀rọ̀. Wákàtí 2 ni mo fún yín. Ṣé mo pé ìjọ tí wọ́n ti ń ṣe mi wá gbòho mi ń dá sí, mo kàn ń wò pé àwọn bàbá mi ò tí sọ pé abẹ́rẹ́ ń gún àwọn lára, but now wọ́n ti sọ fún mi pé ó ti tó gẹ́ ọmọ Léfì. Wákàtí 2, ẹ pa àwọn èèyàn yín, ẹ pa àwọn ọmọ yín yẹn. Tí wọ́n bá lórí láyà, àwọn máa yọ̀ǹda àwọn ẹ̀kọ́ pa wọn, ṣùgbọ́n ẹ̀yin náà ní wà, ẹ̀yin wà mí.
That's it.
Màá yọ̀ǹda àbọ̀kọ̀ obìnrin yẹn sọ̀rọ̀ pé bọ́lọ̀ sí mo wá ní àbí, ṣùgbọ́n ẹ̀yin náà ní wà mí.
Bẹ́ẹ̀ lọ.
Èmi mọ̀ dọ́dọ̀ Ọlọ́run tó ní mí pé àwọn ọmọ yín náà sẹ́yìn tẹ́yìn náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ yín náà ṣe, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ fáwọn ọmọ yín tó ń gbé ní ibùdó alájẹ náà ṣe. Nígbà tá a kọ́kọ́ track nọ́mbà yẹn, ó gbé lọ sí ibùdó wúlé ní ibùdó alájẹ bébẹ̀ náà gbé sí, wọ́n gbé kó bẹ́ẹ̀ lóru ẹ, wọ́n gbé lọ sí ẹ bání, wọ́n gbé lọ sí ààfin baálẹ̀ compound, ibẹ̀ ló wà báyìí. Ẹ pè wọ́n bẹ̀ kan gbé wa, ẹ pè ọba bọ́nì yẹn, baálẹ̀ yẹn, ẹ pè torí yẹn ẹ sọ lórí fún o. Ibi tó ti wà kùsànù kùsànù àwọn bàbá wa yẹn, mò ń bọ̀ mbẹ́, mo búra lókàn tó ní mí.
Ògùn gbá.
Mò ń bọ̀ mbẹ́.
Sáré wa àwọn Ẹ̀kọ́ tí à ń jìyà wọ́n máa pa.
àwọn wọnú forest yẹn. Torí bàtà tí láwọn ò ní bá gbé pẹ̀lú àlàáfíà yẹn, àwọn máa bá ń jà gan.
Àwọn bá yín jà bí èrè, àwọn bá yín jà bí ògbógbó.
Ṣùgbọ́n náà àkọ́kọ́ jọ sọ̀rọ̀ wọ́n náà wọ́n gẹ́gẹ́ bí àlejò wa lẹ jẹ́ nínú ìlú wa, àlejò wa lẹ jẹ́.
Àlejò lẹ jẹ́.
100%.
Àlejò ni wọ́n ní ta wà.
Ó kò dẹ̀ ní jẹ́ ti bàbá tọmọ kọ́mọ lálà, àlejò wa lẹ jẹ́ lu Ìgbòho ń bíbà. DPO mọ̀ lẹ́fẹ̀ẹ́ kọ́ wà very careful. DPO ìlú bàbá níbí ẹ̀ ní bàlúwa jẹ́ o.
O ṣe.
Ọmọ kọ́mọ sọ ní o.
Ọmọ ọkọ yàtọ̀ sọmọ àlè. Àdìsá.
Ẹ wà very careful. Táwọn Fúlàní bá ń fún yín lówó, ẹ wà very careful pẹ̀lú wọn. Tí Fúlàní bá ń fún yín lówó, wọ́n tán ṣe tẹ́ ń support wọn, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o. Mo dẹ̀ burú débẹ̀.
Owó ẹ̀jẹ̀
Ọ̀rọ̀ yé mi lọ́tún, ó tún yé mi lọ́sì. Mo kára gan, ìjọba mú mi lọ́wọ́ ni o. Mi sẹ́yìn lílọ, mo jágbére gan, mo fàyè búra, mo fi ẹ̀mí mi búra. Tí ẹ bá gbé ẹnìyẹn wá, mo fún yín 2 hours. Tí wọ́n bá gbé wá, o tí màá ṣe, mo ń sọ jẹ́jẹ́, màá pọ̀sẹ̀ bọ̀ tí mo ń sọ ilé o. Mo fún yín 2 hours táwọn yẹn lọ gbé àwọn yẹn wá. Tí wọ́n bá gbé wọn lẹ̀, àlówó ta fẹ́ san o. Ẹ gbàgbé owó yẹn o, àní sanwó kankan o. Ẹ̀yin lọ dá owó yẹn jọ lára rẹ, kẹlọ fún wọn yẹn wá fún wa. Ẹ̀yin kẹ lọ dá owó yẹn, owó táwọn afẹ́ gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ láti di 300 million, wọ́n ti sọ̀kalẹ̀ sí 150 million. Àwọn ọmọ inú ẹ̀ bá wa sọ̀rọ̀ anípọ̀tì wọn lọ́wọ́, àwọn alówó ta fẹ́ san. Ẹ̀yin kẹ lọ wá owó yẹn pé gbogbo Fúlàní dá owó yẹn, ẹ lọ gba ọmọ yẹn fún wa wá, àtọmọ àtìyá àtẹ̀tọ́ gbé tán bá pa wọn, problem ni. Ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ sẹ́tìrì kábíyèsí. Ẹ lọ sí ní àárín ọba àwọn fámìlì ọba rẹ̀. Ìlú wa ń lu ọmọ ìlú yìí mímí lọ ọtí tó bá tó gbé wọn dé.
Dáná lórí ilẹ̀ Yorùbá.
Ẹ lè bá kábíyèsí sọ, bàbá wa rè, ẹ lè bá wọn sọ fún àṣẹlí fún yín. Àwọn tí wọ́n bá gbé wọn dé, tí bàbá mi bá pè mí pé wọ́n ti gbé wọn dé ní màá tó lọ.
Ogun ti jà o.
Kábíyèsí, ẹ yọ̀ǹda mi. Olórí.
Ẹ sílẹ̀kùn yẹn lẹ̀, ẹ sílẹ̀kùn yẹn lẹ̀ kó lè gbà wá.
Ẹ àdírẹ́sì yìí.
Ogun máa jà o, ogun máa jà o, ogun máa jà o. Ọba ló kọ lẹ́rù lọ lájà àwọn bàbá.
Ọlọ́run nígbà ló jẹ, Ọlọ́run nígbà ló jẹ. Mo fẹ́ kẹ́jẹ́ ká ṣe
Ẹ jẹ́ ń dúró mẹ́ kó yà mí yára ògùn mẹ́. Àwọn ẹ̀dẹ́kun wa sọ̀rọ̀ bí ẹ sọ ẹgbẹ́ yẹ fọ́tò. Ìbá gbẹ̀lẹ̀gbẹ̀ ni wá.
Ṣùgbọ́n Ọlọ́run fèmí lórí ọ̀fẹ́ mi nìkan jẹ́ Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ rò pé Sunday mi ni gbogbo ìmọ̀ pé mi ṣe Sunday mi kọ́, ìlú wa ló ń jẹ́ bẹ́ẹ̀. So díẹ̀ sìn wọn á fẹ́ kẹ́jẹ́ ká ṣe ra lọ́kàn ká dẹ̀ wà vigilant. Àwọn people yìí, àwọn ọmọ Yorùbá kan náà bẹ́ẹ̀ tá à ń fún wọn ní support. Ẹni tí n bá gbá mú tó bá jọ ọmọ wa ń bí tó ń support Fúlàní láti máa kidnap yẹn, máa pa ni. Kò sí ìdájọ́ rẹ̀ ní pé ká pa anybody tó bá jọ ọmọ Ìgbòho tó bá ń support Fúlàní tó ń jọ jíyàn gbé. Èyí náà wo wọ́n jíyàn gbé toyúntoyún. Ẹni tó wá gbé owó lọ tó ní kó gbówó wá, wọ́n pa, wọ́n tó wá pa olóyìn ẹ̀ nílùú wa ń bí, nílùú Ìgbòho. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àwọn tó jí gbé yìí, 2 hours mo fún wọn kó gbé wọn wá. Tí wọn bá gbé wọn wá, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé. Ó ṣe jẹ́ nìyẹn. Sọ ẹ jẹ́ ká sọ wọn lọ́wọ́ kan.
Ó ṣàbàrò àti láti sọ̀rọ̀ o. Aláṣẹ ti sọ̀rọ̀ o.
Ọ̀gá mi.
Apá àti ìwé ká tó play next video. Àdìsá ti sọ̀rọ̀ o. Ọmọ aládìkún ti sọ̀rọ̀ o. Confam ní apá àti wèrè o. A máa wọnú yín. Ẹ lọ káàdì sàmọ́lé. A máa wọnú yín náà. Ẹni ọkọ̀ polówó ọjà kí wọ́n á play, kí wọ́n á play. Mi fẹ́ sọ nípa ẹ̀, ẹ kí n polówó ọjà. Ẹjọ́ yìí tèmi.
Ó ṣáná wọlé tẹ gbàrọ̀ gùdù lọ́dà. This is original. Wọ́n lùkọlù gbàrọ̀ gùdù òǹdàgígbàgì pọ̀ ń lè jẹ́ àwọn ẹ̀ṣọ́ ara bí aṣọ, ẹ̀gbà ọwọ́ àti tẹsẹ̀. Wọ́n kú orí ayélujára tí ẹ ń pera wọn ní ṣọ́plọ̀. Àmọ́ wọn ò tẹ̀ wọ́n. Ẹjẹ́ àjọ tara wa lólobó yìí. Fún ẹni fẹ́ ojúlówó lace ní vision trend lágbàáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tẹ @bodytalk_accessories ní Instagram àti TikTok. Bẹ́ẹ̀ni ti rìn ní ẹ ti kò ní lóòótọ́. Àṣẹ lóòótọ́ lẹwà àti ẹrù ń sọ̀rọ̀ lára. Body Talk Ventures mo ti rí o. Ní mẹ́sẹ̀ send deliver fi ọjà yín ránṣẹ́ síbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tí òkè òkun, ẹ tẹ @elegantjoy26 ní Instagram àti TikTok. Lọ́wọ́ kan sẹ̀ǹdò ní ó gbọ́ gbogbo tó ń tà tó ń ṣe nílé iṣẹ́ àwọn wá o. Body Talk Venture, àṣírí àwọn tó dá quality mọ̀. Gbogbo aláyẹyẹ lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti olóríjorí, ẹ̀yin ọlọ́jọ́ ayọ̀ bí ọjọ́ ìbí, ìgbéyàwó, day, òkú àgbà, àjọ̀dún ẹgbẹ́, ìṣílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi ńlá ti lè rí lace lóríṣìí bíi Swiss lace, dry lace, voile lace, cut lace, polish lace, HOH lace, HKG lace, extra lace, exclusive babala luxury, kì í gbó kì í ya kòkó Juda. Body Talk ó lọ fún àgán o. Tó ìdórí gold àti jewelries padà ó digbó tèfè. Ẹ wá wo ẹ̀gbà ọwọ́, tẹ̀sí àti tọrùn. Bó ti wà ní gold ní àṣẹ ní silver. Jewelries tó tẹ̀wọ̀n lélẹ́yìí àṣàdànù sí ń bẹ̀. Kì í bó kì í gbọ̀n dànù. Bẹ́ẹ̀ ṣe ń lò ló ń tẹ̀wọ̀n sí. Látòrí Brazilian jewelries, Dubai twin jewelries, 925 exclusive tó débẹ̀débẹ̀ super original ní Body Talk jewelries àti lace. Àyè wà fún kíkọ́ lọ́pọ̀ kúyọ̀kù fún alára tó tà. Ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kàn sí @bodytalk_accessories ní Instagram àti TikTok. Gbogbo bí ẹ bá wà ní wọ́n fi ọjà ránṣẹ́ sí. Ẹ sá ti place order. Ẹ̀yin tòkè òkun, ẹ tẹ @elegantjoy26 ní Instagram àti TikTok. Body Talk Venture, ìmúra tó ń kán tó tó, fashion tó gbé fashion pọ̀.
Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi follow Body Talk. Ẹ jọ̀ọ́, Body Talk Accessories, ẹ bá mi follow wọn lórí Instagram, ẹ bá mi follow wọn lórí TikTok. I'm not gonna lie for you, she paid me to advertise for her. @elegantjoy26, fẹ́yìntì wà lókè òkun, ẹ bá mi follow wọn. Ẹ follow wọn lórí TikTok, ẹ follow wọn lórí Instagram. Ẹ máa máa rí àwọn kan tí wọ́n ń post. How do you assist me? How do you pé, ah, Yorùbá wuyo, how do you support me? Ó ní pé táwọn plug bá gbé iṣẹ́ fún mi, tí n bá polówó fún yín, kẹ́ bá mi patronize wọn. Kú iṣẹ́ ló máa mórí iṣẹ́ yá. Tí n bá polówó fẹ́ nìkan, tẹ́ bá patronize ẹ̀, ẹ jẹ́ kọ́kọ́ lọ follow wọn ná, kọ́kọ́ bá mi lọ follow wọn, tó máa wò kọ́ tí wọ́n ní. Tó bá patronize onítọ̀hún, ó máa introduce mi sẹ́lòmíì, ẹlòmíì náà máa wá, wọ́n máa wá ṣe kíní, wọ́n máa wá, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. Ẹ wo time tí mo fi tó yẹ kí n fi lọ síbi iṣẹ́, mo fi jókòó tí mo fi ń fẹjú fẹ́ mú pariwo yìí. Time tó yẹ kí n fi má lọ síbi iṣẹ́, tí má jókòó, tí má ṣiṣẹ́ 3 hours, TikTok ò lè, YouTube ò lè san owó tí màá gbà níbi iṣẹ́ mi ní 3 hours. YouTube ò lè san fún mi lórí show tí mò ń ṣe. Yes, YouTube ò lè san fún mi lórí show tí mò ń ṣe. Even I braid, if you don't know, if you don't know, mo máa ń braid, mo máa ń ṣe irun, Mo ń ṣerun. Àwọn tó mọ̀ mí ní New York mọ̀. Má lọ braid fún yàn tí má ṣe cornrow 30 minutes àbí 30 minutes náà ni mo mọ iye tí màá gbà. Ìgbẹ́ tí ilẹ̀ Yorùbá, sometimes wọ́n máa pè mí pé ká fẹ́ ṣerun, tí má ṣe box braid fún yàn, ó ní iye tí màá gbà, but I will still sacrifice everything. Mo ń cater, mo ń ṣoúnjẹ, mo talented ni mí. So téèyàn bá wá fi kí èpo sacrifice ẹ̀ fún irun mi tí bá wà lórí ètò, àwọn tó máa gbé àwọn plot tó máa gbọ́jà fún mi kí n bá wọn polówó, tí mo lè mọ̀ pé èmi ò ní polówó ṣá, mi ní polówó ní jìbìtì fún yín. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nǹkan tí mo máa polówó tí mi nílé san, tó bá ṣẹlẹ̀, mo ò ní gbé wá fún yín. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ má bá mi patronize àwọn tó mo bá gbé wá. Ẹ má kú iṣẹ́ ló máa ń mórí iṣẹ́ yá. Èmi ò ní pè yín lẹ́yìn pé ẹ jọ̀ọ́ o, a fẹ́ lọ sí jagun o, ẹ mówó kinní kan wá. Ẹ mọ̀ kan máa ń pè yín lẹ́yìn, ẹ dáwó o, a fẹ́ lọ gbé kinní kan wá o, ẹ mówó wá o. Ẹ pé mi ò ní pè yín. Kò sọ àwọn kọ̀ọ̀kan tí mi máa ṣe ní. So ẹ bá mi patronize àwọn client mi. Any client tí mo bá gbé wá, ẹ bá mi patronize wọn. Ẹ ní jẹ̀bi, èmi náà dẹ̀ ní jẹ̀bi. Ṣó tí mo gbé wá fún yín gan-an, ṣó tí mo ṣe gan-an, èèyàn mélòó ló like? Ẹ máa bá wa like ṣó tó bá ti gbé wá fún yín, ẹ máa bá wa share fídíò wa. Kó máa ṣe show nísìnyí, after ìjọ 3, ẹ máa share show tí mo ti ṣe sẹ́yìn, ẹ máa share fún mi. And you go say, àyè wá wí yẹ I like yín o. Ẹ má ṣe yẹn fún mi, ẹ má yẹ kí n bínú sí i. At Body Talk, ẹ bá mi lọ follow wọn. The Body Talk Accessories, ẹ bá mi lọ follow wọn lórí Instagram àti TikTok. Ẹ ṣe gan. Now, ẹ kí n kọ́kọ́ gba call bíi méjì àbí mẹ́ta. Ẹ tó bá fẹ́ pè ókè, àwọn kan ti pè, àwọn kan ti pè é, kí wọ́n kọ́ pa àwọn yẹn padà ná. Kò sórí wà ìyá yín o, ògún gbọ́. Ẹ máa ẹ́ńtà wa, máa ẹ́ńtà yín ni, a ní fi yín lọ́rùn sílẹ̀. Olórí burúkú làwọn tó ní. Ẹ kí n fi sí speaker. Ẹ kí mi, ẹ ti ẹ kí mi pé mo kú iṣẹ́. Kò ní kàkà ló máa sọ̀rọ̀ náà.
Battery 100%. Connected to iPhone 5.
So promo code, okay. Ẹ ọ́n ní tẹ́ bá ti sọ pé àtọ̀dọ̀ Yorùbá Wuyì, yes, thank you o, Mr. Mike. Wọ́n ní tẹ́ bá sọ pé àtọ̀dọ̀ Yorùbá Wuyì lẹ ti wá, tẹ́ bá sọ pé àtọ̀dọ̀ Yorùbá Wuyì lẹ ti wá, wọ́n máa fún yín ní discount. Ó ti gbàgbé. Tẹ́ bá sọ pé ọ̀dọ̀ Yorùbá Wuyì lẹ ti wá, wọ́n máa fún yín ní discount. Adé gbogbo báyìí tí màá ti bẹ̀rẹ̀ tí màá mọ̀ ń sọ̀rọ̀ lọ́n tí màá ti pè yín, ẹ̀gbẹ́ kọ́ ẹ̀ ká pẹ̀lú ní ìjọ, ẹ̀ ká pẹ̀lú mi òwe nígbà tí pé àti gbé kọ́, mo fẹ́ pẹ̀lú mi straight nìyẹn. Kí ló dé? Kí ló àrífín lélẹ́yìn náà? Ẹ wá rí wa fín lórí ilẹ̀ ẹ kàn wọlé wẹ wá ń pa ẹ ya wèrè ni. Ògùn fẹ́ pa yín ni. Ẹ̀kàn wẹ wọlé wá ń pa wá. Ó lágbára gan o. Yàrá bá gbóhùn sókè, àṣẹ Èdùmàrè.
Àmọ̀rí yín bá. Ẹ ṣeun, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, kò ní rẹ̀ yín. Àwọn oní ó ìmọ̀ nǹkan tó ń pariwo òkè, àwọn onílẹ̀ wọn á mọ bá yín ṣe.
Àṣẹ.
Mo fi olóyè Sunday Igboho Májàsọ́lá, ajagun ilẹ̀ Yorùbá, àkọ́bí àwọn irúnmọlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹni tó ń pè tó ń dáhùn, ẹni táwọn onílẹ̀ gbéṣẹ́ ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, láṣẹ àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ òní, Sunday Igboho, orí Sunday Igboho ò ní gbàbọ̀dé.
Àdìsá àti Àṣẹ Èdùmàrè.
Kò ní ṣe déédéé àṣìta àbọn.
Àṣẹ.
Àwọn tó nílẹ̀, àwọn tó ti dá tán mọ̀ nǹkan tán dá fún pé òní yóò gbà wá nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọn bá mi ti lẹ́yìn, wọn ní ti lójú.
Àṣẹ, àṣẹ.
Gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo ló ń kó jáde, àti ẹ̀tún mú extra dání tó bá tún rún sínú ẹ̀. Gbogbo àwọn tó bá tẹ̀lé lọ pátápátá lè Elédùmarè ó bá mi dáàbò bò wọ́n. Lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀, lágbára àwọn ìyá mi, lágbára wọn, wọn á dúró tí gbogbo nǹkan tó nílò láti fi ṣẹ́gun, láti fi jagun, Elédùmarè á bá mi fi lé lọ́wọ́.
Àṣẹ.
Ní ojú wa báyìí, ilẹ̀ Yorùbá ò dúró. Gbogbo àwọn tí wọ́n ń pa ọmọ Yorùbá, gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n tún wá jẹ́ alábọ̀dé fún ọmọ Yorùbá, ilẹ̀ ò mú gbogbo wọn.
Àṣẹ. Ògùn á pa wọ́n, wọ́n máa bọ́ sẹ́nu mọ́tò.
Ògùn ó pa wọ́n pátápátá, wọn ní kù kan. Àwa là á borí, àwa là á ṣẹ́gun. Ẹ mọ bẹ́tò bọ̀.
Ẹ ṣeun. Nu kẹ bọ́ sẹ́nu bọ́n àbí kẹ bọ́ sẹ́nu mọ́tò, gbẹ tẹ́ ń gbàgbọ́dẹ̀ fún alẹ́ Yorùbá. A máa bẹ èṣù lọ́wọ́ ẹ̀, ó máa tì í lu Ògùn, Ògùn máa tì í, ó máa tì í sẹ́nu ẹ̀ tó bá wùn. Ẹ máa pa wá nílẹ̀, orí yín fẹ́ burú ni. TikTok, mo gbé yín wọlé o, mi mọ̀ bóyá ẹ̀ power tap ni o, ẹ má bínú lórí.
Ẹyà ẹ lè ah, ó ga, TikTok ti yí lọ́rùn. Ẹ bá gbóhùn sókè ní ìṣẹ́jú 3 sà.
Ah, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ màmí, ẹ kúṣẹ́. Ọlọ́run máa bá mi wà pẹ̀lú yín.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, ẹni tó bá ro bí ròyìn, ó máa ọwọ́ ẹ̀ ló máa fi gbé gbogbo ọmọ ẹ̀ sí.
Àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àṣẹ wà.
Ẹni bá ro bí, ẹni tó bá ro bí ro, ẹni tó bá ro bí ro, tó bá ro bí, tó bá ro aburú ròyìn, tó ro aburú ro Yorùbá Nation, tó ro aburú ro olóyè Adéyẹmọ, ọwọ́ ẹ̀ gbogbo ọmọ tó bá bí, òun ló máa sin, òun ló máa, ó máa fọwọ́ ẹ̀ gbé wọn sí ní lágbára Ọlọ́run.
Ó ti di Ó ti di wèrè báyìí.
Lágbára Ọlọ́run. Ṣẹ́rẹ́ èyí tá a ti kò sí báyìí nísìn, mo ti máa ń sọ wípé ní gbogbo wa, àwa ọkùnrin, a máa padà sílé, bìkọ́ bẹ́ẹ̀ mi tiẹ̀ ti wà, èmi tiẹ̀ ti ṣe tá àti padà sílé. Sọ̀rọ̀ mi yé.
Ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ má bínú sà.
Ẹ jẹ́ tí mo máa ń kanra.
Ẹni sùn tó wà lórí TikTok yẹn, tó bá lè ní ìjẹjẹ, bá wa drop ara yín, kò sá máa drop yín, àdè máa block yín lórí péjì yìí. Àwọ̀ kì í gbọ́ àgbọ̀n kankan ti gbé tiwa lọ. Bàbá mi, ẹ continue, 30 seconds, ẹ má mute, ẹ gbọ́ òsìkò bàbá mi.
Òun ni pé ní gbogbo àwọn ọkùnrin, ẹ jẹ́ ká a máa padà sílé, because àwọn olórí burúkú Fúlàní yẹn, wọn bá àròrí gbogbo nǹkan tó ṣe lọ́dọ̀ títí wa ní side ọ̀dọ̀ wa ní Kwara. Ẹ̀yin májí àwọn olórí burúkú Fúlàní yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa pọ̀ lóyún. Ṣe rò pé olóyún tí wọ́n pa yìí aláwọ̀ kọ́ ni? Kò ẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ní Mile 12 lẹ́kọ̀ọ́ nígbà yẹn tí wọ́n pa olóyún yẹn, tí wọ́n gún olóyún yẹn pa, tọ́fọ̀bẹ gún wúmà yẹn pa. So olórí burúkú làwọn Fúlàní. Fúlàní ò bá wa rore. Sọ̀rọ̀ mi yé? Àìmọye àwọn olóyún tó ti pa lọ́dọ̀ tiwa ní Kwara ń bẹ̀ yẹn, nílẹ̀ Yorùbá lápapọ̀. So nítorí náà nìkan ní gbogbo àwọn ọkùnrin, everybody, ẹ jẹ́ ká padà sílé. Àwa tá a wà nílùú òyìnbó, gbogbo ibikíbi tá a bá wà, àtàwa tá a wà láfíríkà ń bẹ̀, yàtọ̀ sílùú Nàìjíríà ń bẹ̀, a máa gba Yorùbá Nation yẹn pẹ̀lú pátá lágbára tipátipá. A máa gba Yorùbá Nation. 1 billion tí bàbá Tinubu kò lè dá wa dúró. Bàbá Tinubu náà, Yorùbá Nation ni, àjọ máa gba Yorùbá Nation ni. Ṣùgbọ́n ká tó gba Yorùbá Nation, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ secure ilẹ̀ wa yẹn náà, ká kọ́kọ́ secure ilẹ̀ wa, because láì sílẹ̀ wa, kò sí wa o, kò sí Yorùbá o. Láì sílẹ̀ Yorùbá, ẹ wá gangan gangan gangan, òun ni òun náà, òun la fi ń jẹ́. Tí ò bá tílẹ̀ wa bá ti wà lọ́wọ́ Fúlàní, tí wọ́n bá ti gbalẹ̀ wa, kò sí Yorùbá mọ́ nìyẹn o. Tí Fúlàní bá ti gbalẹ̀ wa, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá mọ́ nìyẹn. So nítorí náà kọ́, Ọlọ́run bá mi wà pẹ̀lú
Àṣẹ. Adéyẹmí bá gbóhùn sókè ṣòro, Mr. Adéyẹmí bá gbóhùn sókè. Ẹ gbé olóyún, ẹ bèrè owó, àgbo wá fún yín, ẹ gbowó tán, ẹ tún pa olóyún, ẹ tún pẹ́ni tó gbowó, ẹ tún wá káwọn míì nílùú Ìgbòho. Ògùn máa pa yín. Bàbá, ẹ bá gbóhùn sókè, ẹ kúrẹ́ àsìkò yẹ, gbóhùn sókè. Àrífín ńlá lélẹ́yìn náà. Wọ́n wọ mọ́jà, wọ́n ẹ́ńtà májàsọ́lá, wọ́n lọ ká májàsọ́lá mọ́lé, wọ́n lọ ká dìtà mọ́lé. Ògùn fẹ́ pa yín ni.
Èmi náà ti wo fídíò yẹn ní Instagram lórí èyí, mo wo fídíò yẹn tán. Tẹ́ bá rí ẹni pé kábíyèsí yẹn, ó ti tú bàbá yẹn, bàbá yẹn fọ́ lẹ́rán wò ni.
Ẹ wo lórí Instagram, ẹ lè wo lórí péjì Yorùbáwùyí, ara yín nìyẹn. Ìgbà mo ti post ẹ látàárọ̀, mo ti post fún fídíò sórí YouTube Yorùbáwùyí. Ẹ lè rí, ẹ lè rí. Ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín. Tí a bá fẹ́ sọ tinú yín jáde, ẹ mọ̀ pé tó ti máa ń ṣe yìí, tí máa jókòó máa ṣe live show, mo máa wò pé many people, ọ̀rọ̀ wà nù wọn tó fẹ́ sọ̀rọ̀, but wọn ò lè tán gbogbo akọ́lọ́ máa lè tán kámẹ́rà. Mo ti máa ń fàyè mílẹ̀ fún àwọn èèyàn pé ẹlòmíì, àìsọ̀rọ̀ yẹn ó lè di àìsàn sí àwọn bàbá mi, àwọn ìyá mi tó máa ń pé ó lè di àìsàn sí wọn lára. Ẹ sọ̀rọ̀ ẹ̀sìn yẹn, ẹ fi tọ̀dọ̀ mi sílẹ̀, ẹ fi tọ̀dọ̀ mi sílẹ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ, mi ò gbọ́ nǹkan. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, màá gbẹ́lò mi wọlé. Ẹ sọ̀rọ̀ jọ, àmọ́rú yín náà, ẹ sọ̀rọ̀, àmọ́rú yín, ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Ó ti tójú ẹ̀ báyìí, Ọlọ́run á ṣàánú wa.
Àṣẹ.
In fact, wọ́n tó nítorí báwọn fẹ́ gbalẹ̀ wọ́n bá 30 million, ẹtú gé sórí 150, ẹtú.
Ọ̀gá, 30 million kan náà béèrè o, 300 million náà béèrè o, 300 million, 300 million náà béèrè o.
Ṣé ó yẹ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn fún wa lórí ilẹ̀ wa?
Wọ́n ti kọ́kọ́ gba 10 million kó tó pa láboyún o. Wọ́n kọ́kọ́ gba 10 million lọ́wọ́ wa ná, wọ́n wá pa ẹni tó ń gbé.
Tí wọ́n lọ ní 2 hours, 2 hours tí kò wọ́n fún wọn yẹn, ọmọ ọ̀bẹ kan máa ṣẹlẹ̀ mẹ́yẹn.
Ògùn máa pa wọ́n ni, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tàbí kóògùn pa gbogbo wọn.
Àkànbí ò ní sọ̀rọ̀, Tinubu ò ní sọ̀rọ̀. Please appreciate, let us appreciate Tinubu. Tinubu ò ní sọ̀rọ̀. I appreciate Tinubu. Ò ní sọ̀rọ̀, kó má lè sọ̀rọ̀ náà nítorí wá sọ̀rọ̀.
Mo kàn sọ ní ṣó yẹ yín ẹ̀mí tó yín lọ.
À ń bà bọ̀ ní àní bá lọ láyéláyé. Ẹ̀dùn pé mo mí nìyí lè nìyí ìsàdé yẹn, mo mí nìyí gan. Ẹ bá gbóhùn sókè.
Yes, ẹ kú ètò.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀.
Ẹ wò, lórí ọ̀rẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ eléyìí tó ṣẹlẹ̀ wà láti ti ṣe tán. Ìgbòho ti yá, ogun ti yá, gbogbo ọmọ Yorùbá.
Kọ́nàkọ́nà yìí ti ná mẹ́ẹ̀gà, ìjà ti dé, ogun ti dé, ẹ̀yà wèrè.
Ó ti dé, gbogbo eléyìí tó Látọjọ́ yìí.
300 million.
Ṣé Ṣèyí Mákindé fẹ́ ya wèrè ni? Tó bá dúró lọ́wọ́ yìí, kó máa òun ò ní kí Ìgbòho lọ sí Ìgbòho. Tó bá dúró, kó máa lé ọmọ Yorùbá kan kiri, a máa lé kúrò lórí àga yìí. Ibi tó wà yẹn wà láì kò ní ló ọdún 4 ẹ̀yẹ parí tó máa fi kúrò bẹ̀. Tí ò bá wà kẹ́fù, torí Ìgbòho máa lọ ìkọ́kùn déjò lọ́nà.
Ìgbòho ti wà ń lẹ̀ ẹ̀ wo ṣọ̀ láti bẹ̀rẹ̀ náà ti play náà, Ìgbòho ti wà ń bẹ̀ already náà.
Mo ti wo ṣé bẹ́ẹ̀ mi gan, mo tún kọ́kọ́ jù sí yín láàárọ̀ immediately tí mo rí, mo ti jù sí yín.
Lẹ́yìn gbàtẹ́ ìwò lórí Aago mẹ́rin lẹ́jù sí mi, ẹ̀jù sí mi one hour ago.
láàárọ̀ yìí. Ẹ̀hẹ́, sábà pé gbà tó fún wọn 2 hours yẹn.
Èmi dẹ̀ ti ju kalẹ̀ láti bí 2 hours ago. Ẹ ṣe àwọn àlewà ti pẹ́.
Mo tún ṣàwórí kíní ni wàhálà Ìgbòho aládé láyọ̀.
Àṣẹ.
Ìwé nǹkan ìjọ lọ́nà.
Àṣẹ.
Enough is gbogbo eléyìí tí Ṣèyí Mákindé ṣe ń gbà yẹn kó òun ò sì gùn fún un. Ó fẹ́ ọnúgbó lọ káwọn ọmọ jáde, ó lóun ò sígun fún un. Tí wọ́n bá ti bí yàrá ìjà Ṣèyí Mákindé ni mo sọ apààyàn. Olókùn àwọn Fúlàní bí wọ́n ṣe ń gé orí èèyàn, wọ́n gbé orí kòkòrò ńgbà kòkòrò lọ bá Májàsọ́lá ṣe tó kúrò lọ́dọ̀ Ṣèyí Mákindé. Ẹ bá gbọ́ nígbà yẹn pé kòkòrò tí wọ́n gé orí ẹ̀,
Bẹ́ẹ̀ kòkòrò wọ́n pa, wọ́n gé orí ẹ̀.
Àti ọ̀dọ̀ àwọn Fúlàní ló ti kọ́. Àtìgbà yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní gé orí èèyàn. Ṣèyí Mákindé, gbogbo tó bá fi owó ọmọ Yorùbá tó bá fi ṣó máa wó pẹ́ ni.
Tó bá mọ̀ pa ẹ̀, tó bá mọ̀ tó bá mọ̀ pa ẹ̀.
Ṣèyí Mákindé máa di homeless. Ṣèyí Mákindé máa di homeless sí ẹ̀gbẹ́ títì bó ṣe lọ wọlé gbogbo àwọn yòóníyà, àwọn bàbá oníbàbá ní Ìbàdàn, tó tún wá ń lọ lépa Ìgbòho tẹ́ni kó jẹ́ kó wọlé lọ. Mi ìmọ̀ tí bá jà sọ̀rọ̀ rárá lọ́wọ́ ẹ̀. I don't know, mi ìmọ̀ tó rà lọ́wọ́ ẹ̀. Ìgbòho á lọ rí àbọ̀ rẹ̀.
Àṣẹ.
Enough is enough. Ibi ni Yorùbá ti máa lọ nílùú ẹ̀ tá ti máa pín. Ó ti dójú ẹ̀, ó ti dójú ẹ̀. Ìgbòho is not a coward. Kò ń ṣe àwọn bàbá alágbádá gẹrẹyẹ tán láwọn dúró sí gọ́fìmẹ̀ntì sígun fún wọn, tán ṣe pàlú wọn tán lárí gidi àkókò tí wọ́n ṣe ń pa àwọn èèyàn bẹ́ẹ̀. Ìgbòho á lọ dé láyọ̀. Ọmọ Yorùbá, gbogbo yín mo pè irú ẹkùn ìjẹkùn ayé kò tọ́, àti gbogbo ẹ̀yin bàbá wa security àwòrò ṣàṣà akíkanjú, gbogbo yín ẹ jáde. Bẹ́ẹ̀ ṣe tẹ̀lé Ìgbòho lọ sí Ìgàngàn, bẹ́ẹ̀ ni kí gbogbo yín tún jáde. Ẹ máa bẹ́ tó bọ̀yá mi.
Ẹ ṣeun gan, ìyá wa, ẹ ṣeun. Ẹ ti ráwọn olólùfẹ́ Yorùbá wuyì, wọ́n jù sí mi after one hour tí mo túlò tí mo ti jùlẹ̀ ti pẹ́. Kò sí wàhálà, mo ò bínú sí ẹ̀yin olólùfẹ́ Yorùbá, mo pẹ́ nífẹ̀ẹ́ mi lórí pé kẹwò live show. Kò sí wàhálà. Àrífín lélẹ́yìí o, ògún gbọ́ àrífín lé. Ẹ bá wa like ètò, a lè máa sọ fún yín, a lè máa bẹ̀ yín o. Kẹ́ máa bẹ̀ mí ni kẹ́ máa tọ́pọ̀ lé mi lórí pé ẹ ṣé jàre. Oró ẹ kì í káwọn tó fún mi ní gift ṣẹ́yìn fún mi ní gift. Orósùn, thank you. Ọwọ́ yá wa lọ sókè, ó yẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀dẹ̀ kú ètò. Ọ̀rọ̀ tí Ìgbòho sọ yẹn, Gbogbo wa la wà lẹ́yìn Ìgbòho.
I love you guys.
Wọn lè fi ìrù ẹkùn kan fi lájá lọ́wọ́, ẹ̀jẹ̀ máa bó bọ́ ni. Wọ́n ti tọ́ mọ̀dàrà lọ́mú báyìí, wọ́n ti tọ́ lọ́mú. Ìgbòho a wà lẹ́yìn ẹ.
Kí ló ń jẹ́ pé wọ́n tọ́ mọ̀dàrà lóyún lọ́mú?
Wọ́n ti tọ́ mọ̀dàrà lọ́mú.
Ok, kò sí wàhálà, wọ́n ti fa wèrè lọ́yàn, kò sí wàhálà. Olórúkọ jẹ́ Olórúkọ jẹ́, bá wa gbóhùn sókè.
Wọ́n ti fà o. Wọ́n ti wọ wàhálà o. 2 hours sí wọn, èmi náà bá wọn kà, 2 hours wọn ti pé o. Wọ́n máa rí ṣoṣo o.
Ẹ jọ lórí péèjì yìí, adùn ọlẹ́, bá wa mute. Olórúkọ jẹ́, bá wa gbóhùn sókè. Adébáyọ̀, ẹ mute náà. Fún àwọn èèyàn wo ni? Tí bá ti mute, tí bá mute yín fún ara mi, kò ní easy láti fún yín láti unmute o. So if you don't mute yourself, I'm gonna mute you, and tẹ́ bá dẹ̀ ti ráyè mi unmute, ó parí nìyẹn. So àṣẹ Èdùmàrè, 300 million. Ẹ ti fa wèrè lọ́yàn.
Ẹ ti fa wèrè lọ́yàn o. Ìgbòho tẹ́ lọ yẹn ti fa wèrè lọ́yàn. Ẹ fà wọn yẹn lẹ̀ o, ẹran Ògún làwọn yẹn. Gbogbo Yorùbá tó wà lábẹ́ wọn, ẹran Ògún ni yín. I love you, my brother. Love you die. Ikú lèrè ẹ̀ṣẹ̀. Ọmọ Yorùbá tó má ti gbá mú kó jágbóde gbà, ikú lèrè ẹ̀ṣẹ̀. Ó lọ, awọ ẹ máa lọ ṣáá ni. Ẹ ṣe ẹ.
Kí ló dé àwọn yóò níyà pẹ̀lú ìdí wọn bá tá wà nùdù wọn tó máa lè jí láì fọ jẹ́jẹ́? Kí ló dé? Ẹ wá dúró tó lọ ń béèrè.
Àwọn tó wọ́n ti kọ́kọ́ gba bíi 10 àbí 15, wọ́n ti gba bíi 10 àbí 15 million last week náà tó gbó lóyún. Ok, ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ẹni tó gbó wá gbó wá fún yín, ẹ wá pẹ́ni tó gbó wá, ẹ tún pa olóyún tẹ gbé, ẹ wá fowó yẹn ra tó wá kó àwọn ẹlòmíì. Ah, ogun máa pa yín gan o. Kò sí wàhálà, kò sí wàhálà. Kọ́nàkọ́nà yín ti ná ọmọ ẹ̀gá, ìjà ti dé. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Ẹ gbóhùn sókè, àti pè yín o. Ẹ má bínú, tó bá di next time. Ah, kí ló dé? Kí la ṣe? Ẹ bá wa gbóhùn sókè sá o.
Gbé Abẹ́ní.
Màámi, ẹ̀ ní dààmú o.
Ẹ kú ètò.
Ètò nìyẹn o.
Ọkàn wa balẹ̀.
Àṣẹ.
À á jèrè àwọn ọmọ wa.
Àṣẹ, àṣẹ.
Ohun Sunday Igboho òòṣà á lọ rí àbọ̀ rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn ará bíi wọn tó nǹkan tó ń pera wọn.
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá wà láàárín tẹ́ ń gbàbọ̀dé, Ògún máa pa yín.
Wọn tó nǹkan tó ń pera wọn. Tí gbogbo àwọn ọmọ a bá dìde tó ta.
Ẹni tó bá ń pè, tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, máa pè yín padà.
Ọlá ipá àwọn tó ń sọpọ́ọ̀tì wọn lọ́sẹ̀ rò bíi páwọn jẹ́ kan. Táwọn ìjọba bá tú wálẹ̀, tá a dúró tì wọ́n, tó bá tó stage kan, wọ́n ní tó bá tìyàn, tó téèyàn bá kọ̀ ògiri, èèyàn á yíjú padà. Táwọn ìjọba gálára ò bá fi wálẹ̀ mọ̀, táwọn náà bá rédì pé ẹni bá máa kú ló máa kú, ẹni tó bá máa kú ló máa kú. Èyí tó fi ń yọ wá palẹ̀ ọ̀kọ̀ọ̀kan yìí, tá a bá dúró tán, tá a bá dúró tán, wọn ò ní dúró, wọn ò ní dúró wò tán.
Bẹ́ẹ̀ ni, ìyá mi.
Ẹ kú ètò, ìyá mi.
Ẹ ṣeun gan. Ẹ̀hún Kristi bá wa gbóhùn sókè, àṣẹ. Kristi bá wa gbóhùn sókè, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun. Ẹ ti fa wèrè lọ́yàn. Gbowó tẹ́ lọ yẹn, ẹ ti fa wèrè lọ́yàn. Kọ́nàkọ́nà yẹn ti nà ọmọ ẹ̀gàjà, ogun ti dé. Ẹ bá wa gbóhùn sókè sà. Ẹ ṣeun sà.
Yes, ma'am. Ṣe tí wàá rí tí wọ́n tún wá ṣe yìí, ẹ̀bí ẹni pé wọ́n mọ̀ lọ fẹ́ràn ni.
Wọ́n mọ̀ ọmọ ni nà á.
Bí èmi ṣe kà sí ẹ̀gbà ẹ lọ sílùú Ìgbòho, ẹ lọ tí wàá ti ṣe ní Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ mú jẹ, tí wọ́n mú lọ́wọ́ dání, tí àrí result títí náà, ẹ tún wá lọ sí Ìgbòho, pé kí ní Ìgbòho fẹ́ ṣe? Máa àwọn máa yẹn tó wá ń dúró ìdúró. In fact, olóyè ní sùúrù gan o, olóyè ní sùúrù. Àwọn èèyàn tó kàn mọ́ olóyè nù, wọ́n ní sùúrù gan. Then ṣe láti kápẹ́ ìwé mi ni Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ tí ó fún olóyè. So ìṣẹ̀dá ti ṣẹlẹ̀, ẹ̀yin ọ̀rọ̀ ẹ̀rọ yìí lẹ́ẹ̀ máa ní ẹ̀ máa gbọ́ sórí pé nǹkan máa ṣẹlẹ̀ ń lu báyìí, nǹkan máa ṣẹlẹ̀ ń lu báyìí. Ìyá ti ṣe tẹ̀yàn ṣe, ìyá ti kúrò ń bẹ̀ because tutù mí àrùn fún lánàá.
Bàbá àrífín burúkú.
Ẹ ti òkè ọya wá, àgbáyé tọwọ́ tẹsẹ̀.
Nílẹ̀ bàbá wa.
Till now, ẹni tí wọ́n bá ń lòdù wọn wá, ẹni tí wọ́n máa ń pè, tí wọ́n fún wọn ní order pé kí tírélà wọn kó pass, kó kọjá, ẹni yẹn ni ò tí ì mọ̀, because ojoojúmọ́ ni tírélà wọn máa ń gba Àkúrẹ́, láti Ìlọrin, Àkúrẹ́ wọlé sílẹ̀ Yorùbá. Wọ́n á dá wọn dúró few minutes, wọ́n dá wọn dúró tí wọ́n make contact, tí wọ́n kọ̀ wọ́n báyìí, wọ́n á fẹ́ wọn ni wọ́n wọlé Yorùbá lọ nìyẹn. Wọ́n wọlé Yorùbá. Ṣé ìsìn tí wọ́n ṣe wá ń dá wọn padà ní Àkúrẹ́, tí wọ́n ń tàgé wọn, tí wọ́n ń dá wọn padà sí ìlú wọn, ṣé ìsinmi láì ṣe máa ṣe yẹn? Ẹ wọ́n ti wá wọlé tán, wọ́n ti ń ṣe wá ní jàǹbá.
Ògún gbọ́, wọ́n wọ kí lórúkọ ẹ̀? Mo fẹ́ wo fídíò yẹn. Wọ́n wọ ilẹ̀ Ìgbò níjẹta mọ́jú márùn, fi tírélà kó bọ̀n wọlé. Ajé, wọ́n kó wọn jọ báyìí ni wọ́n lù wọ́n pa, wọ́n lù wọ́n. I have the video with me. Nǹkan kan jẹ́ ká sú ẹ̀ ni.
Wọ́n lù wọ́n pa, wọ́n kó wọn kalẹ̀ báyìí, wọ́n tún wá sun wọ́n. Bẹ́tí tó bá ti ń lé wọn nílẹ̀ Ìgbò, wọn máa sáwá sílẹ̀ Yorùbá. Ẹni kan máa kó bẹ́ẹ̀ preach fún wa, iná ìlà iná ìlà kill you there. Bá preach fún ọ̀gbun ló máa pa ẹ́.
Ọ̀túnmẹ̀ ẹ ṣe bí Yorùbá náà sọ yìí, ó ga ọ.
Wọ́n wọlé Ìgbò níjẹta.
Gómìnà Ṣèyí Mákindé ò lè tí wọ́n lè sọ pé kí olóyè kó máa.
Fídíò yẹn ní fídíò tó fi wọlé Ìgbò ní ó ní bíbí níjẹta náà ti wọlé Ìgbò. Fídíò yẹn nìyẹn, wọ́n wọlé Ìgbò, wọ́n fún wọ́n.
Ṣèyí Mákindé ò ní sọ pé kí olóyè má react ìgbà tí òun yẹn sọ.
Kó tiẹ̀ sọ, kó sọ, ẹ jẹ́ kó sọ, ẹ jẹ́ kó sọ. Yorùbá mú àlórí íńtánẹ́ẹ̀tì, ẹ jẹ́ kó sọ, kó sọ kárí.
Ẹ kú ètò, ẹ má bàa bọ̀.
Ẹ ṣe à ń bàbọ̀. Aláròye gan ti sọ, wọ́n ní Ṣèyí Mákindé gan try. Wọ́n láwọn tó ń kó sínú igbó yẹn, ó ló ti di bí èèyàn mẹ́ta, sójà mẹ́ta tó ti kú. Tí máa ráyè, mo lè play, mo yá máa play fún lẹ́yìn ẹ̀mí. Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ kú ètò mà.
Ẹ kú lórí àsìkò. Ẹ bá wa mí tẹ̀lé bá ti wà lórí TikTok, ẹ jọ.
Ẹ máa jọ, èmi náà fẹ́ tẹ̀lé wọn lọ sílùú yẹn ni. Báwo la ṣe lè connect?
Ẹ máa lọ ẹ máa lọ sígbò, wọn wà ní gbòòrò báyìí.
Báwo la ṣe lè join èrò
Tí wọ́n bá fẹ́ tẹ̀lé wọn wọ inú igbó, wọ́n wà ní Wọ́n ti lọ ní igbó, wọ́n ti lọ sígbò, ẹ àti play ẹ̀ náà.
Ok, wọ́n ti lọ, wọ́n ti lọ. Ìyẹn lè bá a bọ̀. Mo ní ìgbà yẹn pé mo fẹ́ join èrò ẹkùn, pé báwo la ṣe lè join ẹ lẹ́ẹ̀ má bá mi.
Mo ní kẹ́ pé Kóyèkí.
Ẹ má bá mi.
Ẹ pé Kóyèkí, sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi wà mí sí ní department jagunjagun.
Ok ma.
Àwọn jagunjagun, àwọn Kóyèkí ni, àwọn Kóyèkí lè fún jagunjagun. Sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi, janujanu lèmi, janujanu.
Kò sí problem ma.
Ẹ ṣe gan, God bless you. Nítorí ṣẹlẹ̀ ní kí lórúkọ ẹ̀ bí àmọ́ lè play fún yín. Mo ń bọ̀, yẹ kí n wo bó ti fẹ́ play. Ẹ ní sùn kọ́sáré play wọn tí kò tó ń ṣẹlẹ̀ ní kí lórúkọ ẹ̀.
Sọ̀rọ̀ mà.
Ta lẹ́nu ẹ̀hún Adébá kinní kan ló kan o, kò tí ì kàn yín. Mr Adébáyọ̀, bá wa gbóhùn sókè sà. Mr Adébáyọ̀, ṣe wà ń bẹ̀ yẹn? Adùn adùn, ẹ gbóhùn sókè. Mr Adébáyọ̀, tẹ́ bá sí ń bẹ̀ yẹn, àkí ń gbà yẹn lórí péjì wa kan. Adùn, ẹ gbóhùn sókè. Ok, òjijì Jésù, ẹ gbóhùn sókè. Ẹni tẹ́ bá ti pè, tẹ́ bá ti gbé kínní, mo ní disconnect yín ni o.
Ẹ ṣe, ẹ pé ẹ ṣe, pé
Ẹ sà.
Kí a rí bó ṣe ṣẹlẹ̀ yìí náà ni mo fẹ́ pé ó ń dà ní pé tí wọ́n bá ṣe débi tí wọ́n ṣe dé yẹn, olóyè ò ní gbéra bó ti gbéra yẹn. Wọ́n kàn jẹ́ wípé ó ti fẹ́ máa létí díẹ̀ díẹ̀, ó ti ń bọ́ sórí díẹ̀ díẹ̀, and ó lè fi hàn wípé àwọn olóṣèlú àtàwọn ìjọba wa, wọn à ní anything láti ṣe for now. Bẹ́ẹ̀ ni bó ṣe ń ṣẹlẹ̀ báyìí, mo mọ̀ pé àwọn alálẹ̀, àwọn bàbá wa, wọ́n máa ti olóyè Sunday Igboho lẹ́yìn.
Àṣẹ.
Torí pé kí ni ìgbà tẹ́lẹ̀ gbé fídíò yẹn gan, nígbà tí ẹ ti gbé olóyún, wọ́n ti ṣe ẹ̀fẹ́ tipẹ́ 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 tipẹ́. Mo ní pé ilé ìfẹ́ ṣe báyìí, àwọn gan wọ́n láti bá wọn o, ọkọ̀ tí wọ́n kó palẹ̀ mọ́ bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ni, because wọ́n ti rí wípé nǹkan tí yí padà bọ̀. Gbogbo àwa tá a lè lọ, tá ì bá wọn lọ, ẹ jẹ́ ká máa pàdánù ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, torí mo mọ̀ pé ibi tá a dé báyìí, ó ti ń dé ojú ṣùṣù, ọ̀nà ti fẹ́ là báyìí.
Wọ́n máa là á.
Because ibi ọ̀nà ti ń là, torí ibi tí wọ́n bá dé báyìí, tí wọ́n bá ti jẹ lọ ní Ìgbòho yẹn, tí ò sí anything tó happen, ẹ gbà bẹ́ẹ̀, ẹrù yẹn máa wọ bẹ̀rẹ̀ nìyẹn.
Wọ́n kàn máa pa wá ní àrùn ni.
Àwọn tẹ́tí wọ́n kàn yẹn sample ibẹ̀, àwọn fẹ́ wo reaction olóye bọ̀. Bí bàbá ti gbé àtúntò ti bẹ̀rẹ̀ sí fún kalẹ̀ yẹn, tẹ́tí bẹ̀rẹ̀ action yẹn, ẹ máa rí i pé wọ́n tún máa dẹwọ́ wèrè wọn yẹn, wọ́n tún máa dẹwọ́ yẹn kù. Ẹ so lẹ́wọ́n ọwọ́ tàbá yìí kò ní í ṣe pé ẹnì kan fọwọ́ sí tàbá kò fọwọ́ sí mọ́, because ibi tá a dé báyìí, ó fi hàn wípé wọ́n yẹn dà ti pa wá ti pa wá.
Wọ́n fẹ́ pa wá ni. Wọ́n dẹ̀ fẹ́ gba owó pípa yẹn lọ́wọ́ wa.
Ọ̀gá wọ́n tẹ́lẹ̀ tó ń gbowó, wọ́n tẹ́lẹ̀ tó máa pààyàn. Ìgbà burúkú ayé tí ò tẹ̀ ṣe é fẹnu sọ nìkan tẹ́ ṣe yẹn, olóyún fọ̀dà ti máa ta ẹ̀ka ẹ̀gbowó ẹ̀tún pẹ̀lú tó gbowó lọ, ẹ̀tún wà pàwọn apá wọn míì, ẹ̀tún retí àwọn dá 300 million àbí 150 million.
300 million, wọn náà ti dínkù sí 150 million.
300 million.
Nílẹ̀ Yorùbá.
Ẹ̀yìn tí mo mọ̀ ní pé àwọn tí àlẹ́ pátá àlẹ́ lábá wọn sínú igbó, ẹ jẹ́ ká máa fi àdúrà, ká máa fi ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ mọ̀ ẹ́ pé gbogbo ìṣẹ̀dá àwọn tẹ́tẹ́ pa àtàwọn tá tẹ̀ tí pa, ó máa tì wọ́n lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, torí àwọn Wà ní ogbó tó wà ní ẹ̀sẹ̀ láti bí over 2 to 1.5 months báyìí, wọ́n wà ń bẹ̀, wọ́n sì tún continue lórí ìwà bí wọn yẹn náà. Ẹ wo bí DPO ṣe ń gbọ̀n níwájú bàbá. Ìgbà tí bàbá ń sọ DPO gan-an, ẹ̀rù gan bà á tó pé ọ̀rọ̀ ti change because ó tó kọjá agbára tí wọ́n gan. Àwọn gan dẹ̀ ní wọn àwọn gan òwú, àwọn gan ọmọ bó ṣe ń lọ.
Tó bá ti pa wá, máa lọ fáwọn ọlọ́pàá ga, kò sí wàhálà.
Wọ́n mọ bó ṣe ń lọ, wọ́n mọ bó ṣe ń lọ. So lọ́tà dé báyìí sí báyìí, gbogbo wèrè tí wèrè náà di pọ́ọ̀tì fúnra báyìí. Ẹ máa rí wípé láàárín èní sọ̀lá, ẹ máa rí bẹ́ẹ̀ kankan máa ṣẹlẹ̀. Wọ́n máa release àwọn ọmọ àwọn tó ń kó yẹn. Ẹ máa rí bẹ́ẹ̀ because àwọn tó ti pé Bàbá ti túraká.
Lágbára Ọlọ́run. Olóyè tí ní kán lọ kó wọn wá, ẹ kó wọn lé, ògùn pa yín nìyẹn.
Wọ́n máa ẹ máa rí kí wọ́n kó wọn wá. Èmi tó mọ̀ ẹ̀ka máa kó wọn àbúkọ́ ṣé àwọn pípù yẹn, àwọn Fúlàní yẹn, ṣé rí wọ́n lójó o, wọ́n lójó tó bẹ́sọ̀ yẹn o.
Wọn ò lẹ́mìí méjì náà.
Ti rí àwọn wọn lẹ́mìí bí àwọn tó fún yín wọn lẹ́mìí.
Ọ̀sìndẹ̀, bá wa gbóhùn sókè, a ní fídíò tàbẹ́ pè é. Ẹ ṣe ń lọ bá wa, ẹ jẹ́ má bínú sà. Ọ̀gbẹ́ Ọ̀sìndẹ̀ lórúkọ yín àbí Òsíndẹ̀mádé? Bí Òsíndẹ̀mádé ní àdúnà ṣé wàá ń bẹ̀ o? Ọ̀sìndẹ̀, ṣé wàá ń bẹ̀ àbí ká drop yín? Ọ̀sìndẹ̀, ẹ bá wa gbóhùn sókè, ìyá mi, ẹ ṣe nǹkan. Thank you for the gift. Ọwọ́ yẹn máa lọ sókè, mo dúpẹ́.
Àṣẹ o. Ẹ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run Elédùmarè á dúpẹ́ fún yín.
Àṣẹ. Ẹ má bínú, à ń gbọ́ yín.
Ìbínú. Ṣé kọ́kọ́ fẹ́ play yẹn ni?
Mo fẹ́ play nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn ẹ lè sọ̀rọ̀ náà because wọ́n máa bí.
Ẹ play ẹ, ẹ play ẹ.
Ọkọ̀ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní àwọn ọmọ tí wọ́n kó, bàbá ìlú yẹ kí n rántí àwọn ọmọ tí wọ́n kó pé wọ́n kó wọgbó pẹ̀lú àwọn tíṣà. Ẹ jẹ́ ká play nǹkan tó ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ Aláròyé. Máa wí o.
Tó kí wọ́n gbọ́ pé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ bíi 50 tí wọ́n wà lákọlò àwọn ajínigbé agbébọn nínú igbó nípìnlẹ̀ Ọ̀yọ́ ti rí ìtúsílẹ̀ gbà, tí wọ́n sì wà lálàáfíà lọ. Ó ṣetán, Yorùbá bọ̀, wọ́n ní ọmọ ẹni kú sàn ju ọmọ ẹni sọnù lọ. Bẹ́ẹ̀ náà ló sì jẹ́ pé bí ilẹ̀ ṣe ń ṣú tílẹ̀ mọ́ ni ọlọ́jọ́ ń kájọ́ nínú ìgbèkùn àti ipò àìbáradé táwọn èèyàn yìí wà nínú igbó kìjikìji. Òní, ogúnjọ́ oṣù kẹfà ọdún 2026 yìí ni yóò di ọjọ́ 36 táwọn akẹ́kọ̀ọ́ iléèwé mẹ́ta níjọba ìbílẹ̀ Oríire, iléèwé.
Ọjọ́ 36, ta ló mọ iye ọjọ́ tí ọjọ́ 36 jẹ́ Yorùbá? How many days ní ọjọ́ 36? A fẹ́ mọ̀ tí àwọn tó wọ́n kó ní ọ̀sìn ẹ̀lẹ̀ àbí kí lórúkọ ẹ̀, wọ́n ti wà ní ìyá ẹ̀sìn ẹ̀lẹ̀, wọ́n ti wà nínú igbó ọjọ́ 36. Ẹni tó bá ti gbà á, máa kan onítàn ní kò lórí láti ibi tí mo wà yìí. Wá gbóhùn sókè.
Community Grammar School, Ahoro Ìsínẹ̀lẹ̀, iléèwé LA Primary School, Ahoro Ìsínẹ̀lẹ̀ àti iléèwé Baptist Nursery and Primary School, Yàwọ́ta, nítòsí Ògbómọ̀ṣọ́, títí oko ìrókò dé oko ìrókòtò nígbà táwọn agbébọn ya bò wọ́n níléèwé wọn láàárọ̀ ọjọ́ Etí Friday, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún yìí, tí wọ́n yìnbọn pa tíṣà kan, Ọ̀gbẹ́ni Joel Adéṣíyàn Adégbòye, lójú ẹsẹ̀ sínú ọgbà iléèwé náà, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ yòókù gbé wọgbó. Lọ́jọ́ kejì nínú igbó náà ni wọ́n tún dùńbù tíṣà míì, Michael Oyedokun, bí ẹni dùńbù ẹran iléyà láti fi hàn pé àwọn ò ṣàwàdà rárá. Ìbéèrè tọ́pọ̀ èèyàn ń béèrè ni pé kí níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba àpapọ̀, àwọn ológun àtàwọn ọlọ́pàá ṣì ń wò tí wọn ò tí ì gba àwọn èèyàn wọ̀nyí sílẹ̀ látọjọ́ yìí, kí wọ́n sì dáná yá àwọn ajínigbé náà? Bẹ́ẹ̀ ni wọ́n sì tún ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ sáwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí àti àwọn olùkọ́ wọn nínú igbó? Ipò wo ni wọ́n wà? Báwo ni àtijẹ àtimu wọn? Báwo ni ìlera wọn sì ṣe rí, pàápàá nígbà tó jẹ́ pé màjèṣín ló pọ̀ jù nínú àwọn akẹ́kọ̀ọ́ náà? Àmọ́ ọmọ ìrìnsẹ̀ láti ọmọ ọdún 2 sókè ló pọ̀ nínú wọn.
Ẹ torí Ọlọ́run tó máa pìlì ẹ lọ, ẹ má ní pé mo ń tajẹ́ bó ṣe lè. Ṣé kí n máa sọ̀rọ̀ sí náà àbí kí n máa sọ̀rọ̀ sí? Let me know. Ṣé kí n máa sọ̀rọ̀ sí, kí n máa béèrè question, because it's a long video, jẹ́ pé èèyàn lè gbàgbé. Àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2 yẹn, gbogbo yín lẹ gbà á. 36 days, 36 days nínú igbó, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, àwọn ọmọ tí wọn ò lè rìn dáadáa, Wọ́n wà nínú igbó ládùúrú òjò burúkú tó ń rọ̀ Nàìjíríà yẹn lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n wà nínú igbó. Báwo làwọn ọmọ ẹ ṣé?
Bẹ́ẹ̀ ni òbí tó ń fọ́mọ lọ́yàn pẹ̀lú ọmọ ọmú rẹ̀ wà lára àwọn tó wà lóko òǹdè ọ̀hún. Ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ìjọba ò káwọ́ gbéra, bẹ́ẹ̀ làwọn ológun, àwọn sọ́jà kò sùn lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí. Àmọ́ adìyẹ wọn ń làágùn, irun ara rẹ̀ kò jẹ́ kó yọ. Èéfín iná la sì ń rí, ojú òtó olúkòso lọ̀rọ̀ tó délẹ̀ yìí. Kínní ọ̀hún kò rọrùn bọ́pọ̀ èèyàn ti ń rò ó rárá. Ẹnu dùn rò fọ́ ni, àgàdà ọwọ́ kò sì ṣeé bẹ́gẹ́dú. Aláròye gbọ́ pé ó kéré tán sọ́jà mẹ́ta ló ti kú sójú ìjà lẹ́nu ìgbà tíṣẹ̀lẹ̀ ìjínigbé yìí ti wáyé, táwọn ológun sì ti gbìyànjú láti lọ gba àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tíṣà náà sílẹ̀.
Ṣẹ́rí, ẹ má bínú pé mo fẹ́ tún wọlé bẹ̀ yẹn. Ẹ wo, wọ́n ní sójà mẹ́ta ni wọ́n ti kú láti rescue àwọn tó wà nínú igbó, àwọn school tí wọ́n kó ní ẹ̀sìn ẹ̀lẹ̀. Wọ́n ní sójà mẹ́ta. Èmi gbọ́ tẹ́lẹ̀ pé ní sójà méjì, ìtàláwò tí wọ́n sọ pé sójà mẹ́ta ló ti kú sójú ogun tó pọ́n fẹ́ rescue àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ wọ́n sọ pé kinní kan wà tó máa ń fi táwọn èèyàn máa ń sùn lọ. Why tí wọ́n fi kinní yẹn? Why tí wọ́n fi tó sọ pé máa ń fi máa fi ń sùn lọ? Why tí wọ́n fi? Okay, if our fathers, our leaders, our elders, our presidents, governors, senators, wọ́n lọ sílùú òyìnbó lọ yá owó, why tí wọ́n lọ sílùú òyìnbó lọ yá àwọn intelligent? Àbí ṣé ọ̀rọ̀ tí mo sọ ṣó mọ́ ọpọlọ dání, ṣó make ṣó mú yes? Our Nigeria leaders, they can go to ìlú òyìnbó láti lọ yáwó, but they can go to ìlú òyìnbó láti lọ yá àwọn intelligent. Tó bá gbọ́ pé àwọn ọmọ ogun Amẹ́ríkà sọlẹ̀ lẹ́ni nísìn, wọn ò ní dúró. We have the equipment, but wọ́n sọ pé ẹ̀wọ̀n ò ní jẹ́ kó lò ó. Kí wọ́n okay, wọ́n di àwọn sójà tí wà lọ́wọ́ mú because wọ́n fi ń play politics, wọ́n fi ń play politics, wọ́n di àwọn sójà wa lọ́wọ́ mú. Okay, let them go into the ìlú tó ti ń lọ yáwó, kí wọ́n lọ yá àwọn intelligent now. If Baba Tinubu is afraid of Gumi and co, if he is afraid of the northerners, tó dáa bá káwọn sójà wa lọ síbẹ̀, àwọn ọmọ sójà tó yẹ Fúlàní, wọ́n máa lọ pa àwọn sójà wa. Okay, kó kó àwọn sójà Amẹ́ríkà lọ síbẹ̀, kó wá kó sójà Nàìjíríà, kó kó wọn papọ̀, kí sójà Fúlàní repentant Boko Haram kó wá yin sójà Amẹ́ríkà níbọn, kó wá wo tí Trump máa ṣe náà. Ẹ má gbé wa múra, bàbá Tinubu, daddy mi Àkànbí ọmọ olódò dẹ, ẹ má bínú tó ń bá lọ sókè, orí mi ń gbóná ni. Ẹ má bínú, daddy mi Àkànbí ọmọ olódò sledgehammer. Tẹ bá lè lọ sílùú òyìnbó lọ yá owó, ó yá, ẹ lọ pé Trump, bàbá adarí pọ́n, daddy ti wà níbi bíi, ẹ bá wa bá sọ kókó àwọn intelligent ẹ wọlé. Ẹ̀yin ẹ má bẹ̀rù pé àwọn repentant Boko Haram kan ọmọ àwọn ti di bọ́ǹbù mọ́lẹ̀. Ẹ má bẹ̀rù, ẹ ṣáà fi bàbá wa adarí pọ́n, ẹ sílẹ̀. Ó like wá, òun tó ẹ̀ mú ṣe like ẹ̀ níwọ̀n bá tiẹ̀, ó like wá, like òun ní wèrè lórí, kó ní sókò, kó ní ṣìngbáká lórí, òun ní wèrè. Ẹ fi Trump lẹ̀ pẹ̀lú wọn. Ẹ má wà tán wá pé àwọn repentant Boko wọ́n máa yìnbọn fún wọn látẹ̀yìn, wọ́n máa ṣe kíní kan látẹ̀yìn. Ẹ jẹ́ kí bàbá adarí pọ́n wọlé, ẹ jẹ́ kó wọlé pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀. Ẹ ní bá sọ fún àwọn ọmọ atakaiti náà sọ̀rọ̀ tí mo sọ ṣó mú yes? Tó bá mú yes, ẹ bá wa ṣí ẹ fídíò, ẹ like show yìí. Ẹ kò bí náà yín sí comment ẹ̀ lọ́dọ̀ kókò rẹ̀ ẹ̀dẹ̀ báyìí ẹ̀nu ẹ̀ sọ pé ẹ̀ like nǹkan tí mò ń sọ. Ẹ kàn lè máa ẹ máa fi wá máa gbá game lẹ́yìn fi wá gbà náà. Ẹ kàn ń waste àwọn sójà wa, ẹ kàn ń waste ẹ̀mí wọn dànù. Ẹ jẹ́ kí bàbá wa adarí pọ́n wọlé, ló máa wá kó gòdè jẹ́ kókó pàtó òkú tí a gbádùn ẹ̀mí tí àwa jèrè ẹ̀mí ìjọba náà lè ń dáná.
Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ti di dáná ìbọn yá mi kí n dáná ìbọn yá ẹ láàrin àwọn ọmọ ogun wa àtàwọn abèṣù ẹ̀dá ajínigbé náà. Ohun tá a gbọ́ ni pé àwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ yìí gbé kì í wulẹ̀ ṣe àwọn ajínigbé lásán tí wọ́n ń wá owó tàbí dúkìá.
Mr. James, wọ́n ní the issue requires wisdom because minors are involved. Tó bá jí oyún gbé nínú, tó bá yẹ pé oyún ọmọ Amẹ́ríkà ni wọ́n jí gbé, kó má wulẹ̀ jẹ́ minor, àwọn Trump wọn kàn tó máa ṣe tó máa fi gba oyún yẹn padà.
Wọ́n máa wulẹ̀ jí minor gbé, kán kàn jí oyún ọmọ Amẹ́ríkà gbé. Bàbá wa adarí pọ́n bíbí ó ya wèrè débi pé ó mọ bóyá máa gbà padà. Àwọn minor yẹn, àwọn yẹn mọ bóyá máa ṣe tó máa fi gbà wọ́n wọlé náà, tó máa fi gbà wọ́n padà wá síta fún wa. Ẹ má gba àwọn apẹ́pẹ́ minor wà bí àmùkú minor wà, kò sẹ́ fẹ́ kọ́ mi ẹ kú, kò sẹ́ kí ìyàwó òun kú. Pẹ̀lú má gbà bàbá wa dárí ṣùgbọ́n tó bá fẹ́ yáwó, wọ́n máa pe kínní ẹ̀ ló wá fẹ́ wá yá kínní kan million dollars. Wọ́n ti fi gbogbo wa yáwó tán náà. Gbogbo wa bá ṣe wà nísìn, ìjọ wo tí mo wo owó tẹ̀yàn kọ̀ọ̀kan tó ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan jẹ wọ 740 kínní kan. Bẹ́ẹ̀ mi ṣe wà nísìn, gbèsè 740 kínní kan wà lọ́rùn mi. Ẹ̀yin náà tẹ̀ ń wò mí, gbogbo yín 700 kínní kan, kò tó bímọ mẹ́ta tó lọ́kọ, bíi 700 kínní kan times five lẹ máa ṣí. So at least family kọ̀ọ̀kan ní Nàìjíríà ń sìn, owó tó ní kálukú jẹ́ ó lé wọ bí 4 4 million. Ìtàn níyàwó méjì, ìyàwó mẹ́ta tí yẹn máa wọ bí 10 million gbèsè tó ní kálukú yóò ti fi wá yáwó náà. Àpọ́nlé ni pé máa wá kówó, máa wá kówó, máa wá kówó, ọmọ wa kówó, ọmọ wa kó kí gold wá jẹ́ kó kó kadẹ̀rẹ́ mi ṣayé, kó máa kó lọ. Pàtàkì tó kò school, kò sí free education, kò sí free health care. Kán kó máa káwọn fúnra wọn lọ, kán ká lọ dà wọn sóko Sambisa, kátà wọn gbó lórí wa. All the politicians, we are going to sell you guys. Gbèsè 740 kíní kan lẹ́yìn kọ̀ọ̀kan jẹ́ Nàìjíríà bá ṣe bí ṣe ń wò mí.
Wọ́n yàtọ̀ pátápátá sáwọn afurasí ọ̀daràn tí wọ́n jí abilékọ Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul lẹ́nu ìgbà tíṣẹ̀lẹ̀ ìjínigbé yìí ti wáyé, táwọn ológun sì ti gbìyànjú láti lọ́ọ́ gba àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tíṣà náà sílẹ̀. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ti di dáná ìbọn yá mi kí n dáná ìbọn yá ẹ láàrin àwọn ọmọ ogun wa àtàwọn abèṣù ẹ̀dá ajínigbé náà. Ohun tá a gbọ́ ni pé àwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ yìí gbé kì í wulẹ̀ ṣe àwọn ajínigbé lásán tí wọ́n ń wá owó tàbí dúkìá. Wọ́n yàtọ̀ pátápátá sáwọn afurasí ọ̀daràn tí wọ́n jí abilékọ Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul, tí í ṣe àbúrò olóyè Adébáyọ̀ Adélábù, mínísítà àná fún ìpèsè agbára nílé wa, àtàwọn ìbejì rẹ̀ gbé nígboro ìlú Ìbàdàn lọ́jọ́sí. Wọ́n láwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ àti tíṣà gbé lẹ́sìnẹ̀lẹ̀ àti Yàwọ́ta yìí, ọmọ ẹgbẹ́ ikọ̀ mùjẹ̀mùjẹ̀ agbésùmọ̀mí Jama'atu Alisuna Leader Wati Waljunat.
Ẹ̀yà tó jí wọn gbé, àwọn tó máa ń jẹ́ àlìjọ́nà, pàǹjánsù, sùngàngà, àlìjàwátì, àlìsúná, àwọn súnà, ẹ ti gbọ́, àlìjànàtì, àlìgúnná. Wọ́n sọ pé àwọn náà ń jiyàn gbé, àwọn ọbú ṣìlámù, àwọn òṣìlámù, òṣìlámù àǹkó, àwọn ni wọ́n ń jiyàn gbé. Ẹ̀ ní wọ́n láwọn náà já àwọn ọmọ yẹn gbé nílẹ̀ Yorùbá. Àdìjángún, àdìsóngún, wọ́n lè fi ń gbé Gúnmi wá síbàdàn. Àwọn ọmọ ẹgbẹ́ àdìjóngó, àdìgbóngbó, àdìjẹ́ngín, òṣìlámù, àdìgbẹ́ngbẹ́, ẹ ti gbọ́, àwọn ni wọ́n jẹ́ àwọn ọmọ ẹgbẹ́. Kì í ṣe àwọn tó fẹ́ gbowó o, kì í ṣe àwọn tí wọ́n fẹ́ gba owó o. Kí ni wọ́n wá fẹ́? Ẹ máa gbọ́n tí wọ́n fẹ́.
Tó gbajúmọ̀ nílẹ̀ Haúsá lọ́hùn-ún ni ẹgbẹ́ yìí náà ní ọ̀pọ̀ ń pè ní Boko Haram, tí wọ́n ti ń fẹ̀mí ṣòfò rẹpẹtẹ lókè ọya kí wọ́n tóó dé agbègbè Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá láìpẹ́ yìí. Ẹni bá sì ti mọ̀ nípa itú burúkú táwọn Boko Haram ń pa káàkiri òkè ọya àtàwọn orílẹ̀-èdè alámúlégbè Nàìjíríà bíi Chad, Cameroon, Mali àti Niger yóò mọ̀ pé àwọn eléyìí gbowó nínú ìjínigbé, ìgbésùmọ̀mí àti ìfẹ̀míṣòfò gidigidi. Wọ́n lọ́mọ ogun tó pọ̀, àwọn nǹkan ìjà olóró sì pọ̀ lọ́wọ́ wọn rẹpẹtẹ. Àkọ́kọ́ ohun tó mú kọ́rọ̀ àwọn aráabí yìí le ni pé àwọn Boko Haram yìí ti sọ pé gbòógì ohun táwọn ń fẹ́ lákọ̀ọ́kọ́ ná káwọn tó lè tú àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tíṣà tí wọ́n jí gbé yìí sílẹ̀ ni pé kíjọba tú àwọn olórí ẹgbẹ́, ìyẹn àwọn kọ̀mándà ẹgbẹ́ àtàwọn ọmọ ẹgbẹ́ àwọn kọ̀ọ̀kan tí wọ́n mú sọ sáhàámọ́ wọn sílẹ̀. Èyí ló fi jẹ́ pé wọ́n láwọn ò fẹ́ bá àwọn mọ̀lẹ́bí kankan sọ̀rọ̀ nítorí ohun táwọn ń fẹ́ gbà kì í ṣe ohun tí mọ̀lẹ́bí lè pèsè. Ìjọba ló fi páńpẹ́ òfin gbé àwọn olórí ẹgbẹ́ àwọn kan, ìjọba náà sì làwọn fẹ́ bá sọ̀rọ̀ kí wọ́n lè yọ̀ǹda wọn. Èyí ni wọ́n fi sọ.